So we are still here at the crime scene. We are
Good morning, everybody. Good morning. Good morning, everybody. Please, can you help me to bring people onto the camera, onto the live podcast? Good morning. Happy New Year in advance. I don't know what to say. I'm not a happy person. I'm not a happy bunny at all. I'm not a happy bunny at all. As you know, I always talk about things that I see on the internet. And even if you are my friend and you do something that I think I should talk about, I will talk about it. Emilio, happy New Year. I will talk about it, irrespective of who you are. If you are my mother, my mentor, or anybody, who my son or my daughter, and you do anything on social media, and I see it and I feel I should talk about it, I will talk about it. This morning, I'm talking about Niyi Oyewole, AKA Gada Gada Gada. Because Ifemi, and you are free to put all your own opinion on this video. When I finish the video, I might delete some comments. I might be able to reply some of your comments. But when I finish the video, I'm sure 98% of you will agree with me that I've done the right thing. And doing the right thing and coming forward to do the right thing on every occasion, on every blessed thing in this world is the first step of repentance and is the first step of going to greater heights. Is this year 2020 is going to end in about maybe 10, no, not 10, maybe about 13 hours from now. Okay? It is an advice, and it's also a way of telling him to desist from all the things that he has been doing in the past so that he can move forward. Hi, Suzerati, I salute you. So that he can move forward or he can move to greater heights in the year 2021. Actually, what I'm doing today or this morning is that I still have a iota of love for him. Because if I don't have a iota of love for him, I wouldn't have come out at all to talk about it. Pẹ̀lẹ́ o, Níyì Oyèwọlé, AKA Gaddafi. I am so disappointed in you. As a woman, as a single mother of three, as a woman that came to Republic of Ireland to come and, as we say it, shop asylum. I stand gidigba and I say, o ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Torí ẹ̀ náà ni ọ̀rọ̀ èmi àti ẹ̀ ò ṣe wọ̀. Yesterday, something terrible happened in Republic of Ireland. And it happened within the vicinity of where I was living before. As you know, I was one of the former women leader of Dublin 15, Which we call Blanchardstown in the Republic of Ireland. And something terrible, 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 terrible. And that is why I'm dressed in black. You can see my face. I've not slept. Look at me. I look so shattered. Even in the spirit. I have not, nothing. I've not done anything. I can't even eat. And several women like that that were online together up to this morning. I have to type and be telling because we're chatting, because I was at work anyway. I was chatting with several of them that please go and sleep because there is going to be a rally today in the Republic in Blanchardstown. Something terrible happened yesterday to a 27-year-old man. He was shot dead in front of his family. What were his offenses? One, because he's got a mental health illness, alleged. Nobody has talked about it. Secondly, because he's black. Thirdly, because he's got a knife, which he didn't use, which he had, nobody has said or come out that with this knife he had cut me. And yet, he wasn't running. The fourth offense was that the police said stop. He didn't stop. He wasn't running. He was walking. The video of where he was walking and the police vehicle that was after him is on my wall. That police vehicle was running at 10 kilometers per hour. And the boy was just growing. The fact that he didn't stop, that was why he was gunned down. He was given 5 shots of the bullets on the 31st, or the 30th, sorry, of December 2020. And because I was at work, a sister, my auntie called me. Good morning, Roberto Sico. You know, these are the, when I look at the camera, the names that I see will just come flash my face. And my auntie called me. She was so devastated. She was crying. And I told my auntie, I said, Auntie, go and do a show for me and you. I will be your admin on that show. I'm always one of our admin anyway. I said, because I've not done anything. I have so many paperwork to do at work because it's nearing the end of the year. I couldn't do anything. I didn't start my paperwork until 3 o'clock this morning. I didn't finish it. But because they know the way I was feeling, my boss said, go home and go and rest. You will start it next year by the grace of God. So my auntie had a show yesterday about the boy, and everybody was questioning, why, Gadi, why? Why? Why and why and why? And Gaddafi, being who he is, and he thinks he knows everything, it wasn't a calling show, now signifies that he wants to talk. Of course, we put up the phone line and he talked. I want you to listen to what he has said, because that is my issue with him. Listen to what he has said or what he has to say. I want you to listen carefully. It might not be loud enough for you, but I want you to listen, and I want you to listen, and I don't want you to be biased, okay? This is what Gaddafi has to say.
Ẹ jẹ́ ká máa bójú tó wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa kínní tẹ́ fi ń gbọ́ wa yẹn sà, káwọn èèyàn lè gbọ́ yín dáadáa.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ bàbá wa.
Ọ̀rọ̀ yàtọ̀ Nàìjíríà ọmọ ilẹ̀ bọ́lọ̀.
Àjèrè gbogbo àwọn ọmọ wa lágbára Ọlọ́run sà.
Ìlẹ́pẹ̀ Elédùmarè. Ṣé rí, mo ti máa ń pariwo títí títí fáwọn ìyá ọmọ tó wà nílùú yìí.
Ṣùgbọ́n àwọn àkókò wọn ṣe tó dàbí pé wọ́n fi sọ̀rọ̀ ẹ̀ di informant ọlọ́pàá nìyẹn.
Mo ti máa ń pariwo títí títí fún ìyá àwọn ọmọ tó wà ní ìlú yìí. Ara nǹkan tí mò ń ṣe tí wọ́n fẹ́ fi pè mí ní informant ọlọ́pàá nìyẹn. Ẹ jọ̀ọ́, ojú méjì ló bímọ àbójú mẹ́rin? Ẹ máa bá mi ká lọ.
Ṣé gbọ́ mi mà?
À ń gbọ́ yín, sà.
Tí wọ́n bá ń gbé yìí nínú gbogbo Dublin yìí, àdúgbò tó burú jù ní Barbican, Tallaght, Doylestown and Allenstown. Àdúgbò tó wọn lójú tó pọ̀ sí jù ní. Ṣé rí ẹwò mi mà? Àti láfíríkà, 99.9% àwọn òbí tó ń gbèlú tó wá láti Nàìjíríà, àdúró ni wọ́n dà asylum seeker.
So nígbà tí 99.9% àwọn òbí tó wà ní ìlú yẹn dẹ̀ jẹ́, especially àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n jẹ́ asylum seeker ń kọ́, ṣó fún wọn ọlọ́pàá ní audacity láti pa wọ́n? Ẹ bá mi ká lọ, máa ṣì play ẹ̀kẹ́ máa gbọ́ dáadáa, but I'm just saying my anger out.
Nígbà tí ìlú òde dá tí wọ́n gbọ́ lálẹ́ bàbá sí ìlú wọn bí. Tẹ́ẹ̀dẹ̀ tí kò tẹ́wọ́ gbà wá. Ṣé kò yẹ ká sọ fún àwọn ọmọ wa irúgbìn tó sun adé ìlú onílùú? Torí máa sọ àyè fáwọn ètò ń gbọ́ yín mà.
Kí wọ́n bá wa sọ fún àwọn ìyá tó bí àwọn ọmọ wọ̀nyí, kí wọ́n lè sọ fún wọn tó lé wọn láti ìlú wọn tí wọ́n fi wá sí ìlú onílùú tí wọ́n fẹ́ fi babẹ̀ jẹ́. Máa bá mi lọ, máa sọ̀rọ̀.
Ohun tó wá kù lé ní ìkòsẹ̀ ìlú rí. Torí ẹ̀ débi kan fúnra mi ti jẹ́ ìta. Ẹ̀jẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ tó wá ti di pé ẹ bí èèyàn jalè níta gba kò mú lè jà sí ọ̀nà èèyàn ní kékeré ní. Ṣé lẹ́yìn àwọn ọmọ sábì wọ́n ṣe ń lu ìlú àwọn bí mi wá ní. Gbogbo tó bẹ̀rẹ̀ pẹ̀lú owó, òun ni wọ́n lé káàkiri. Wọn ò lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú owó.
Àwọn òbí míì wà ní ìlú yìí, gbogbo àwọn òbí tó jẹ́ dúdú tí wọ́n wà ní ìlú Ireland àti United Kingdom àti United States of America, àwọn òbí wọn ò lé nǹkan kan tí wọ́n ń lé kiri ní ohun tó bẹ̀rẹ̀ pẹ̀lú ó. Wọn ò lé ohun tó bẹ̀rẹ̀ pẹ̀lú ọ, owó ni ó ń jẹ́ ó. Wọn ò lé ohun tó bẹ̀rẹ̀ pẹ̀lú ọ tó jẹ́ ọmọ. Gaddafi, ọ̀rọ̀ yẹn ò tọ́ sí ẹ lẹ́nu. Kóró gbá a million times lẹ́nu ẹ. Ó mọ, ó tọ́jú ọmọ orí kẹ ẹ. Ó mọ bí ọmọ ṣe ń mú obìnrin rí. Ó bá obìnrin wọ tíátà. Ẹni tó fẹ́, ó fi yé wa wípé ṣe ló máa ń lu òun bíi bẹ̀m̀bẹ́. Èyí tó bí sí Nàìjíríà, ò tọ́ wọn. Oyún wà nínú ìyá Démọ́lá. Oyún Démọ́lá wà nínú ẹ̀ ló fi sí Nàìjíríà. Ò mọ̀ bó ṣe jẹ́, ò mọ̀ bọ́mọbìnrin yẹn ṣe bímọ, ò mọ̀ bó ṣe bí Démọ́lá. Ó wá sí ìlú òyìnbó, wọ́n tún deport ẹ lọ, ó tún lọ fún ní oyún kejì, ò mọ̀ bó ṣe bí ọmọ kejì. Ó bọ́ sí ìlú yìí, orí Tòkunbọ̀ Abọ́dẹrìn, ó ra gàbó, ó fún lóyún kìíní, ó mọ̀ bó ṣe bí ọmọ, ó bá tọ́ ọmọ ẹ̀. Ó fún lóyún kejì, ó bá tọ́ ọmọ ẹ̀. Ó tọ́ ọmọ láti ìkókó, ó tọ́ ọmọ láti ọmọ ìrìnsẹ̀, ó tọ́ ọmọ nígbà tí ọmọ dé ọmọ ọdún 10, ó tọ́ ọmọ nígbà tí ọmọ jẹ́ teenager, ó jẹ́ ọmọ nígbà tí wọ́n jẹ́ adolescent, ó tọ́ wọn nígbà tí wọ́n wà ní tí wọ́n tó wá ń ṣòro tó dàbí tó jẹ́ 27 something. Àkọ́bí ẹ̀ ò tí ì pé 27. Gaddafi, ọdún yìí ló máa ṣe pé 27. Kóró gbá lẹ́nu ẹ̀, ó tọ́ ọmọ rí náà. Ẹni tí ò bá nírú ẹni ò lè mọyì ẹni. Ò ní ọmọ kankan láyé, ò tọ́ ọmọ rí, ò sí kankan tó ṣe rí. Ìwọ wá lẹ́nu ẹ̀, òun bú obìnrin, oníwọ̀n ọmọ ọmọ tọ́jú. Ẹ bá mi máa ká lọ, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, mi ti dé.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, nǹkan tó ṣẹlẹ̀ lénìí.
Òun ni wọ́n lé kiri.
Ẹ jọ̀ọ́ sà, nǹkan tó ṣẹlẹ̀ lénìí la fẹ́ mọ̀ gangan.
Kí ló tó ṣẹlẹ̀ lẹ́bi yìí pé àdúgbò tó bẹ̀ gbé àdúgbò burúkú ni.
Ìwọ ló máa gbé àdúgbò burúkú. Àdúgbò wa ò kì í ṣe àdúgbò burúkú. Ibẹ̀ ni mo ti raise àwọn ọmọ mi. Ibẹ̀ ni mo ti raise àwọn ọmọ mi kí n tó wá sí Ireland. Àdúgbò yẹn ò kì í ṣe àdúgbò burúkú rárá. Ìwọ ló ń gbé àdúgbò burúkú.
Ìjà olórí máa jà tí wọ́n máa lọ sínú ilé àwọn òbí ẹ̀, tí wọ́n máa yọ ọ̀bẹ, tí wọ́n máa yọ àdá nílùú òyìnbó.
Ẹgbọ́n tó sọ bóyá máa play ẹ̀ fún yín kẹgbọ́n. It's just 7 minutes.
Ó ní ìjà wo ni wọ́n á máa jà tí wàá lọ sínú ilé àwọn òbí ẹ, tí wàá máa yọ ọ̀bẹ, tí wàá máa yọ àdá? Gaddafi, ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ wà ní city center, nǹkan ṣẹlẹ̀ ní Manorfield ní Blanchardstown, ó dẹ̀ ń mọ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ó máa ti di arínúròde olùmọ̀ràn kan bó ṣe ní orí ni orí dàgìyà dàgìyà, òun náà ló ṣe rí gàdàgàdàgàdà. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ti yí pẹ̀lú igbó tó mu. Gbóhùn sókè.
Ọlọ́pàá dẹ̀ ti bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń kọ́ṣẹ́.
Abímọ máa wò.
Ṣé gbọ́dọ̀ wọ́n fi ìfọ̀mù títí tí ọ̀rẹ́ tí o ti kú lọ́jọ́ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, RTE News gbé, RTE News ó gbé. Ṣé rí bí wọ́n ṣe ń parọ́? Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ.
Wọ́n ti gbọ́dọ̀ lọ sí ọlọ́dàdé. Wọ́n pèkì fún ọmọ ẹ̀ títí tí tó kó sọ̀rọ̀ ẹ̀ dá. Kó fàdà lẹ̀.
Ọ̀nà má dáadáa ní.
Wọ́n ní bí ẹ bá ń jòkèjì ní ọmọ yẹn bá jòkèjì tó dodo. Ìjẹ́ tó ọmọ yẹn ò bá jẹ́ pẹ̀lú fún àwọn akọ́lẹ̀ tó jẹ́yìn. Kó tó máa bá lẹ́kùn ìdè. Àwọn ọlọ́pàá tí
Gaddafi, tó bá rọ̀rọ̀ sọ, ṣé dandan ni kò sọ̀rọ̀ ni? Ṣé dandan ni kò sọ̀rọ̀ ni? Tó ń sọ̀rọ̀ bí ẹni tó ní COVID, tó ń sọ̀rọ̀ tó ń sẹ́mi. Gaddafi, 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 orí ẹ̀ ò pé, ayé ẹ̀ ti bàjẹ́, kò lè ní dáa fún ẹ bó ṣe ń sọ̀rọ̀ tó o mọ ohun tó ṣẹlẹ̀ ò sí bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá gan sọ pé ọ̀bẹ ló mú dání, ọ̀bẹ ṣe wá di àdá? Gaddafi ní ó kó ọ̀bẹ, ó kó àdá, ṣóorí ni.
Tí wọ́n rí sí ní ìwọ̀n rírú ẹ̀ yìí. Lẹ́wọ́n ṣé bàbá ọmọ ẹ̀sùn tí ó tún fi ọ̀dà pẹ́lú mi. Òwò nǹkan pa náà wọ́n bẹ́ sùn lẹ́sẹ̀ ni. Wọ́n fún ìjọba ẹ̀ lọ́sọ̀ tó wọ́n tó jẹ́ tó bá tó fi tó tó fi kú. Ìkọ́ wọn lè sáàdì ọbẹ̀ ẹ̀rọ àdáyà pé ẹ wò mí bí ẹ bá jẹ mú kó tó mú kó pé. Ẹ pariwo síta bá àwọn ọmọ ìka ọ̀rẹ́ ẹ̀ tó bá mọ̀ tó bá súnmọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Tó wọ ọmọ ẹ lára.
Gaddafi, ó ní clean nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ gan ló wá ń sọ̀rọ̀ bí aṣèrè, bí ẹni tí ò lọ́gbọ́n lórí, ò dẹ̀ lọ́gbọ́n lórí. Gbogbo ọpọlọ ẹ kìkìdá igbó ni. Ó ṣe mí láàánú fún ẹ pé wọ́n sọ pé ogun obìnrin ló bá ẹ débi tó wà yìí. Gbogbo obìnrin ayé, gbogbo abiyamọ ayé náà dẹ̀ máa tún gbé ẹ ṣépè ní òní yìí, nítorí pé kí ni o dẹ̀yìn lẹ́yìn ogun tó ń lé ẹ káàkiri. Wọ́n hate ẹ, gbogbo èèyàn ló hate ẹ, Gaddafi. Wọ́n hate ẹ ní Dublin, wọ́n hate ẹ ní city center tó ń gbé. Àwọn ọmọ tó náà ń kó kiri gan pàápàá, wọ́n hate ẹ. Ìkọ́nu wọn lù ẹ́ mọ́lé náà. Gaddafi, ò ní nǹkan kan, you are not a role model. N tó ní ní ẹsẹ̀ méjèèjì tó gùn dàgà ìdàgà ìyẹn, kò sí nǹkan míì tó ní ju pé kó wọ aṣọ. Ìyẹn dẹ̀ kọ́ ló láyé, ọlọ́mọ ló láyé. Ò lówó, ò lọ́mọ, ò níṣẹ́, ò ní kankan. You are a useless entity. You are a useless entity. Must you call into any show to talk? Ẹjọ́ òun ṣẹjọ́ ẹ bí òun ṣe Tòkunbọ̀ Abọ́dẹrìn tó hype ẹ, tó sọ ẹ́ di yẹ̀yẹ́ bíi tí. Who are you? Ta ló mú ẹ? Èmi gbé Dublin for the 17 years, mi ò rí nà kó ẹ, mi ò rí ẹ rí náà. Àwọn òbí ẹ ni mo mọ̀. Who the heck are you? Who the heck are you? Àní ọmọ kú, ò rí nǹkan kan sọ, ò rí nǹkan kan sọ. Àní ọmọ kú, 27-year-old man kú, ò rí nǹkan kan sọ, ò ní empathy lẹ́nu ju í pé àwọn obìnrin wọn ò tọ́jú ọmọ wọn, ò sọ fún wọn ibi tí wọ́n ti ń kó wọn bọ̀. Gaddafi, máa sọ̀rọ̀ ẹ lọ.
Kí tó ṣẹlẹ̀ ní tí ọmọ Yorùbá wà ní kankan, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé gbọ́ mi mà?
Ẹ jọ sà, ẹ jẹ́ kí n bi yín, nǹkan tẹ́ ń sọ ni wípé ọmọ yẹn ó stab èèyàn, àbí ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, tó tún kọ́ta tó ká dání.
Ó ṣojú ẹ, ṣó ṣojú ẹ, ṣé ó ṣojú ẹ? Rumour monger, ṣó ṣojú ẹ ń gbò stab ènìyàn?
Number one, ẹ máa gbọ́rọ̀ tó pa, ó ló gbàdá dání, ọ̀bẹ lọmọ mú dání. Number two, ó ló stab ènìyàn, news ti gbé wọn ẹ wọn tí sọ fún wa o. Allege mi sọ pé stab, mi sọ pé kò stab. Ohun tí ò bá tí ì rí, tí news ò bá tí ì gbé, Gaddafi má sọ. Ó ló stab èèyàn, ta ló stab? Ṣé wọ́n ló stab ni?
Lórí tó ń lọ tó ń lọ tẹ́tí bí tó ti dìbò lókè.
So
Àdúgbò tó gbé mo sọ fún ilé yìí ni kò sí tó ń lọ tí mi ò mọ̀. Palestine is the first, Palace second, Palestine third, Palestine fourth. Wọ́n ṣe burú ní Dublin wọn sọ fún yìí.
Ẹ ní sùúrù sà. So mo fẹ́ get àárín yẹn clear. Nǹkan tẹ́ ń sọ ni wípé ṣé news ló gbé bẹ́ẹ̀ àbí wọ́n kàn ṣe?
Ní òsì kan máa ṣe gbọ́ mi, àti Ìgbò ni o, àti Haúsá ni o, àti Yorùbá ni o, àti South ni o, àti Zambia ni o, gbogbo Áfíríkà bàbá ṣe nínú yìí.
Mo kàn fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́ ni iṣẹ́ wà ní sìn yẹn ni.
Èmi sọ fún yín ni nígbà tó rẹ̀ ṣẹlẹ̀ fúnra mi, èmi fúnra mi ti pa ọlọ́pàá tèmi mọ̀. Pé á kí ló tẹ̀lé? Ṣẹgbọ́n mi?
Mo gbọ́ yín.
Àwọn tó tún súnmọ́ ọmọ yẹn náà, èmi ti pè wọ́n sáré, wọ́n ní ọ̀rọ̀ kiri tí ò bá lè tán á dì kan. Kọ́lọ́fọ̀rọ̀ kẹ́bọ̀ yẹn. Àwọn òbí ìlú àwọn ọmọ tó ní pàdé sí pé àwọn òmùkútọ̀ ọmọ ẹni fẹ́ kúrẹ́ tó báyìí. Èdè wọn fọlọ́ àtẹ̀yìn tẹ́ bá lówó bí ẹgbẹ̀rún tálíkà. Àdúgbò náà fi ń gbé dárí pé kò ní lè pa ọmọ wa, èyí ká kúkú bẹ̀ ká kó ká fún mi bẹ̀ lọ.
Ó dà, ẹ ní sùúrù sà, mo fẹ́ béèrè ìbéèrè bíi méjì kan lọ́wọ́ yín torí àǹtí Jane Revelation gan náà máa fẹ́ bá wọn sọ̀rọ̀ náà. Inú mi dùn tẹ́ ẹ pé wọlé. Ṣé mo wí pé a ṣì ń gbọ́ wọ́n ní wọ́n ní ni sà?
Wọ́n ní ni wọ́n ní gbogbo yẹn.
Eléyìí tẹ̀yìn náà sọ yìí náà, ká sì sọ pé wọ́n ní ni. Kò tí ì.
Àwọn ní kọ́ ọ̀rọ̀ àwọn tẹ̀mí pé súnmọ́ àbọ̀mọ yẹn lórí ẹ̀ka fún ìṣẹ̀lẹ̀ sí wa.
Àmì.
Ibi tó ṣẹlẹ̀ sí ibi tí wọ́n mọ̀ ní. Àdúgbò tó ṣẹlẹ̀ ibi tí wọ́n mọ̀ ní.
So ó dá yín lójú.
Ọba tẹ sọ́fìn yẹn mo ti lọ́ọ́ rí náà.
Ó yé mi sà. Mo kàn fẹ́ mọ òótọ́ àárín yẹn ni mi sọ pé ó ti sà. So nǹkan tó
Ọmọ ẹ ti ṣe jù.
Yes sà. So nǹkan tó dá yín lójú ni pọ́mọ yẹn ń stab èèyàn. Bọ̀ síbẹ̀síbẹ̀ sà.
Àwọn ti ṣe jù mà.
Ok sà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ṣó yẹ kí wọ́n pa bẹ́ẹ̀ yẹn sà?
Àní wọn fẹ́ pa.
Ok.
Mo mú fún ọmọ rẹ̀ kàńtẹ́ yìí pé movement and the salary tí wọ́n lè lórí àgbẹ̀tọ̀ bẹ́ẹ̀ sùn tẹ̀ lẹ́sẹ̀. Kó lọ bọ́ lóko lọ sí ní báyìí ní nọ́mbà movement. Àdáṣe tó ṣẹlẹ̀ bẹ̀ yẹn, àwọn tí mo pè tó pè mí kan kí ó tó pè mí náà kú sọ fún bàbá ẹ bíbí kan tí ń pè mí. Ẹ̀dá bí kí ló wá fún kankan pé àwọn ọlọ́pàá náà wọ́n borúkọ ajé náà. Ìlú bá pè ní náà.
Ok. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé.
Adá fún yín máa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìdúpẹ́ jẹ́ ọ̀rẹ́ ẹgbẹ́ mi àti ìbáwọ̀ yẹn wá pé tọmọ bá wà burúkú tó bá ti wọ ìbọn ti ju ètò náà tó ètè sọ fún ẹ tó sún fún wọn kí wọ́n tó fèsì sí fọmọ yẹn kó lè jẹ́ èjèjọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kò gbọ́dọ̀ pè mí ètò kó tó bá parí síta ẹjọ́.
Kò burú. Ẹ ṣé sà.
Ẹ ṣe tó máa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tó máa. Bàbá.
Ṣe rí gbogbo nǹkan tó.
Nǹkan tí Gaddafi sọ nìyẹn. Gaddafi purọ́ mọ́ òkú ó sì ń bẹ̀ nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí is very sensitive. Àwọn tó ń gbé Blanchardstown tí wọ́n mọ ọmọ about 10, 11 years ago, ọmọdé yìí ò mu sìgá, kì í mu gbó. About 10, 11 years ago ni ọ̀rẹ́ ẹ̀ kan tí wọ́n ń pè ní Tóyọ̀sí ní Tyrrelstown, bí wọ́n ṣe stab ẹ̀ nìyẹn. Àtìgbà yẹn lọmọdé yìí ti ń suffer pẹ̀lú post traumatic stress depression, PTSD, nítorí pé wọ́n stab ọ̀rẹ́ ẹ̀ lójú ẹ̀, kò jára ayé, kò jára ọ̀run. One, ó mọ̀bẹ, gbogbo èèyàn ló mọ̀. Ó lọ sí ṣọ́ọ̀bù àgbọ̀ bẹ́ẹ̀, àmọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀bù yẹn. A gbọ́ pé wọ́n pe ọlọ́pàá, a gbọ́ pé paramedics wá sí ṣọ́ọ̀bù yẹn. A gbọ́ wípé ó ń rìn lọ jẹ́jẹ́, ibi tó ti ń rìn lọ wà ní orí wall mi tí mo gbé síbẹ̀.
A gbọ́ pé ó ń rìn lọ jẹ́jẹ́, ọlọ́pàá dẹ̀ ń tẹ̀lé, mọ́tò ọlọ́pàá ń tẹ̀lé, kò sáré. He wasn't running and they weren't chasing him. Probably they told him to stop. He didn't stop. He was walking towards his house, his home. His mother went to Lidl. And by the time the mother came back from Lidl, they had gunned him five times. They shot at him five whole times. Now, Gaddafi ní ẹ̀bi obìnrin ni, ẹ̀bi wa ni, ẹ̀bi àwa obìnrin ni. Tí ọmọ wa ò bá ṣe dáadáa, ẹ̀bi àwa obìnrin ni. Mo bi ẹ́ léèrè, Gaddafi, ọmọ mélòó ló ti tọ́? Ọmọ mélòó ló tọ́? Ọmọ mélòó ló ní input sí? Ọmọ mélòó ló tọ́? You don't have the right or effrontery to come on social media and talk to women like that. I'm going to run it again and I won't say anything so that you can understand why I am angry. Bẹ́ẹ̀ni àti ẹ̀ ṣì ń fẹ́ra lónìí, nǹkan tí màá ṣe fún ni mo ṣe fún mo fẹ́ máa ṣe yìí torí orí social media láti ríra.
Ẹ jẹ́ ká máa fojú tó wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa kínní tẹ́ fi ń gbọ́ wa yẹn sà, káwọn èèyàn lè gbọ́ yín dáadáa.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, bàbá wa.
Ọ̀rọ̀ yàtọ̀ Nàìjíríà ọmọ ilẹ̀ bọ́lọ̀.
Àjèrè gbogbo àwọn ọmọ wa lágbára Ọlọ́run sà.
Àmì lágbára Elédùmarè. Ṣé rí, mo ti máa ń pariwo títí títí fáwọn ìyá ọmọ tó wà nílùú yìí. Ṣùgbọ́n àwọn àkókò wọn ṣe tó dàbí pọ́n fi sọ̀rọ̀ ẹ̀ dé informant ọlọ́pàá nìyẹn. Ṣé gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà.
Tí wọ́n máa ń gbé yìí nínú gbogbo Dublin yìí, àdúgbò tó burú jù ní Barbican, Tallaght, Johannesburg and Palestine. Àdúgbò tó wọn dúdú tó pọ̀ sí jù ní. Ṣé rí, ẹwò mi mà, àti láfíríkà, 99.9% àwọn òbí tó ń gbèlú tó wá láti Nàìjíríà, àdúró ni wọ́n dà asylum seeker. Nígbà tí ìlú wo dẹ̀ dá tí wọ́n pọ̀ lálẹ́ ìbá wá sí ìlú wọn bí. Tẹ́ẹ̀dẹ̀ tí kò tẹ́wọ́ gbà wá. Ṣé kò yẹ ká sọ fún àwọn ọmọ wa irúgbìn tó sun adé lu onílùú? Torí máa sọ àyè báwọn ètò ń gbọ́ yín mà. Ohun tó wá kùn lé ní ìkòsẹ̀ ìlú rí. Torí ẹ̀ débi kan fúnra mi ti jẹ́ ìta. Ẹ̀jẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti rí pé bí èèyàn jalè níta gbangba kò mú lè jà sí ọ̀nà èèyàn ní kékeré ní. Ṣé lẹ́yìn àwọn ọmọ tí wọ́n bí wọ́n ṣe lu ìlú àwọn bí mi wá ní gbogbo tó bẹ̀rẹ̀ pẹ̀lú owó òun ni wọ́n lé káàkiri. Wọn ò lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú owó.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, nǹkan tó ṣẹlẹ̀ lénìí.
Tó jẹ́ ogún òun ni wọ́n lé kiri.
Ẹ jọ̀ọ́ sà, nǹkan tó ṣẹlẹ̀ lénìí la fẹ́ mọ̀ gangan.
Kí ló mọ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu yìí pé àdúgbò tó bẹ̀ gbé àdúgbò burúkú ni. Ìjà wo ló máa jà tí wọ́n máa lọ sínú ilé àwọn òbí ẹ̀, tí wọ́n máa yọ ọ̀bẹ, tí wọ́n máa yọ àdá nílùú òyìnbó? Àti Nàìjíríà náà. Ọlọ́pàá náà ti bẹ́ẹ̀, wọ́n dẹ̀ kọ́ṣẹ́, wọ́n kọ́ṣẹ́. Ṣé gbọ́dọ̀ wọ́n fi nǹkan mi títí tí ọ̀rẹ́ bí o ti kú lọ́dọ̀ bẹ́ẹ̀ kó ló fi gbójú lọ sí lọ́dọ̀dé. Wọ́n pèsè fún ọmọ ẹ̀ títí títí tó kó sọ̀rọ̀ ẹ̀ ń dá kó fàdà lẹ̀. Ṣé rí wọ́n ní bí ẹ bá ń jòkèjì ní ọmọ yẹn bá jòkèjì tó dodo ìjẹ́ tó ọmọ yẹn ọba jẹ́ parí fún àwọn akọ́lẹ̀ tó jẹ́yìn kó tó máa bá lẹ́gbẹ̀ẹ́ dé. Àwọn ọlọ́pàá tí wọ́n rí lè ní ìwọ̀n rírú ẹ̀ yìí lẹ́wọ́n ṣé bàbá kan máa tún tí ó tún fi ọ̀tá pẹ́lú mi. Òwú ká pa náà wọ́n fẹ́ sùn lẹ́sẹ̀ mi. Wọ́n fẹ́ ìtọ́mọ ẹ̀ lójú ọgbọ́n ọ̀fẹ́ tó dé gbogbo bá tóbi tó òfin ló fi kú. Ìkọ́ wọn lè sáàdì ọ̀bẹ ẹ̀rọ àtẹ́rẹ́ pé ẹ wò mí bí ẹ bá jẹ mú kó tó mú kó tè. Ẹ pariwo síta bá àwọn ọmọ ìka ọ̀rẹ́ ẹ̀ tó bá mọ̀ tó bá súnmọ́ ní kó tó wọ ọmọ ẹ lára. Ìtọ́sẹ̀ lẹ́nìí tí ọmọ Yorùbá wà ní kankan kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé gbọ́ mi mà?
Sir, ẹ jẹ́ kí n bi yín, nǹkan tẹ́ ń sọ ni wípé ọmọ yẹn ó stab èèyàn, àbí ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, tó tún kọ́ta tó ká àdá ní àdá ló dé gbogbo àdá tó rí tó lọ tó lọ tẹ́tí bí tó ṣe dìbò lókè.
So
Ẹ̀rọ àdúgbò tó gbé mo sọ fún ilé yìí ni kò sí tó lọ tí mi ò mọ̀. Valentine is the first, Tọ́lá second, Valentine third, Valentine fourth. Wọ́n ṣe burú ní sọ́dọ̀ bí wọ́n sọ fún yìí.
Ẹ ní sùúrù sir. So mo fẹ́ get àárín yẹn clear. Nǹkan tẹ́ ń sọ ni wípé ṣé news ló gbé bẹ́ẹ̀ àbí wọ́n kàn ṣe?
Nọ́ọ̀sì kan máa ṣe gbọ́ mi, àti Ìgbò ni o, àti Haúsá ni o, àti Yorùbá ni o, àti South ni o, àti Zambia ni o, gbogbo Áfíríkà bàbá ṣe nílùú yìí.
Mo kàn fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́ ní iṣẹ́ wa nísìnyí yẹn ni.
Bẹ́ẹ̀ ni èmi sọ fún yín ni nígbà tó rẹ̀ ṣẹlẹ̀ fúnra mi, èmi fúnra mi ti pa ọlọ́pàá tèmi mọ̀. Kí á kí ló dẹ̀ dé? Ṣé gbọ́ mi?
Mo gbọ́ yín.
Àwọn tó tún súnmọ́ fọmọ yẹn náà, èmi ti pò wọ́n sẹ́ni wọ́n ní ọ̀rọ̀ kiri tí ò bá lè kan, á dín kan. Kọ́lọ́ fọdún kẹ́bọ̀ yẹn. Àwọn òbí ìlú àwọn ọmọ tó ní pàdé sí pé àwọn ọmọ tó ọmọ ẹni fẹ́ kúrẹ́ tó báyìí. Ẹ̀dẹ̀ wọn fọlọ́ wa bẹ̀yìn tẹ́ bá lówó bí ẹgbẹ̀rún dálíkà. Àdúgbò náà ti ń gbé dáadé pé kò ní ẹ̀fà ọmọ wa, èyí ká kókó bẹ̀rẹ̀ àwọn gbogbo káwọn fún mi bẹ̀ lọ.
Ó dà, ẹ ní sùúrù sà, mo fẹ́ béèrè ìbéèrè bíi méjì kan lọ́wọ́ yín torí àǹtí Jane Revelation gan náà máa fẹ́ bá wọn sọ̀rọ̀ náà. Inú mi dùn tẹ́ ẹ pè wọlé. Ṣé mo wí pé a ṣì ń gbọ́ wọ́n ní wọ́n ní ni sà?
Wọ́n ní ni wọ́n ní gbogbo yẹn.
Eléyìí tẹ̀yìn náà sọ yìí náà ká sì sọ pé wọ́n ní ni. Kò tí
Àwọn ní kọ́ ọ, tọ́lá wọn tẹ̀mí pé súnmọ́ àbọ̀mọ yẹn, lórí ẹ̀ka bó ṣẹlẹ̀ sí wa.
Àmì.
Ibi tó ṣẹlẹ̀ sí, ibi tí wọ́n mọ̀ ní. Àdúgbò tó ṣẹlẹ̀, ibi tí wọ́n mọ̀ ní.
So ó dá yín lójú.
Ọba tẹ sọ́tún yẹn mo ti lọ́ọ́ rí náà.
Ó yé mi sà. Mo kàn fẹ́ mọ òótọ́ àárín yẹn ni mi sọ pé ó ti sà. So nǹkan tó
Ọmọ ẹ ti ṣe jù.
Yes sà. So nǹkan tó dá yín lójú ni pọ́mọ yẹn ń stab èèyàn. Bọ̀ síbẹ̀síbẹ̀ sà.
Ọmọ ti ṣe jù mà.
Ok sà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ṣé ó yẹ kí wọ́n pa á bẹ́ẹ̀ yẹn sà?
Àní wọn fẹ́ pa.
Ok.
Mo mú fún ọmọ àkàtẹ́ yìí pé movement and the salary tí wọ́n lè lórí ẹgbẹ́ tó bẹ́ẹ̀ sùn tẹ̀ lẹ́sẹ̀. Kó lọ bọ́ lóko lọ sí ṣé báyìí ní nọ́mbà movement. Àdáṣe tó ṣẹlẹ̀ bẹ̀ yẹn, àwọn tí mo pè tó pè mí kẹ́kẹ́ tó pè mí náà kú sọ fún bàbá ẹbí mi kan tí ń pè mí. Ẹ̀dá bí kí ló wá fún kankan pé àwọn ọlọ́pàá náà wọ́n borúkọ ajé náà ìlú bá pè ní náà.
Ok. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé.
Ẹ̀dá fún mi máa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìdúpẹ́ jẹ́ ọ̀rẹ́ ẹgbẹ́ mi àti ìbáwọ̀ yẹn wá pé tọ́mọ bá wà burúkú tó wọ́n ti gbogbo ń ti ju ètò náà tó ètè sọ fún ẹ tó sún fún wọn kí wọ́n tó fẹ́rẹ̀ sí fọmọ yẹn kúlẹ̀ tí èjè jọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kò gbọ́dọ̀ pè ní ètò kó tó wà parí síta àjọ.
Òbúrú. Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ rí gbogbo nǹkan tó.
So òun lẹ ti gbọ́ yẹn, Gaddafi tí ò sí ń bẹ̀ lé àná ńgbà tí councillor wa tó wá láti Navan tó ń sọ̀rọ̀, ó ní, "Don't say what you did not see. Don't broadcast lies and rumors on social media." Machete ó yàtọ̀ sí ọ̀bẹ. To come from a man that says he has the love of youth at heart to lie on that dead boy is not. Wọ́n fẹ́ pa á, wọ́n kàn fẹ́ yìnbọn lù lẹ́sẹ̀ ní ìbọn márùn-ún, gbòòsà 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 gbòòsà, àwọn bíi 15. Wọn ò dẹ̀ fẹ́ pa á, wọ́n fẹ́ pa á now. Wọ́n ti pa already now, they've killed him. When people have mental meltdown or nervous breakdown, as we call it in Nigeria, it is very, very difficult to handle because it's personal to individuals. We have not heard up till now that there was a stabbing.
There was an altercation in a shop and a panic button was pressed. The panic button was pressed. The guards came. By the time the guards came, the boy was walking towards his home. It's on RTE News. And when he was walking, luckily somebody took a video. It's on my wall. He was walking. He wasn't running. They weren't after him. They weren't speeding. If tasers were used, people would have captured it. If they were running after him, people would have captured it. None of this was captured. He walked. They must have been telling him, "Stop and drop your weapon." The weapon was in his hand, which was a knife. How big the knife was, I don't know. But there was a knife with him. What the police said was that he was threatening them with a knife. They never said he stabbed any of them with a knife. I have this, for example. I can say, "Jemima, if you don't leave that place, I will beat you." I have not battered her with this. I only threatened her. It's different. And for a grown-up man that was born in the year 1966 or allegedly claiming 1961 to come on here and lie that the boy was carrying machete and that ọmọ yẹn ti ṣe jù gan, àti ìbẹ̀ ni pé ó ti stab èèyàn bíi 10. Ó ní reason tí àwọn ọlọ́pàá fi gun ẹ̀ down ní pé wọn ò fẹ́ kó tún lọ stab ẹlòmíì. Abẹ́ ẹ̀ gbọ́ ni. I come out as an angry mother. Nobody can say that about my child, about my children that are living. Talk less of somebody that has just lost a child. This man has no sympathy or empathy at all. What he should be talking about is that ohun tó ṣẹlẹ̀ ní pé, ah, àwọn ọlọ́pàá ò ṣe dáadáa lónìí o. Kò yẹ kí wọ́n pa ọmọ yẹn o. Ó yẹ kí gbogbo Nàìjíríà ká dúró ní o. Ká jà fún justice. That was what I expected him to say. What is he saying? Otherwise, mo ti pe àwọn ọlọ́pàá tó jẹ́ tèmi. Wọ́n dẹ̀ sọ fún mi pé ó kó àdá, ó kó ọ̀bẹ. Tí ọba máa mú àdá, èèyàn lè mú àdá àti ọ̀bẹ pọ̀ sí ọwọ́ kan. Àdá máa wà ní ọwọ́ kan, ọ̀bẹ máa wà ní ọwọ́ kejì. Abẹ́ ẹ̀ mọ̀ bàdá ṣe rí ni, machete ló pé. Gaddafi, ò ṣe dáadáa. Ó dẹ̀ wùwà ẹni tó ní gumption tó correct. Ó wùwà wípé, hold on. Are they speaking? Yeah, I'm okay. Talk to me in 5 minutes. I'm very busy at the moment though, but I just want to listen what you say.
Are you free still on the 3rd?
Oh, no, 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 no. Okay. Thank you. All right, love you. Bye-bye. Bye. Now, ó sọ̀rọ̀ justice fún ọmọ tí wọ́n pa. Bó dúró náà, bọ́lọ́pàá ní kó dúró tó dúró, wọn ó dúró lé lọ́rùn ẹ̀ ni wọ́n máa pa náà nẹ̀. Ẹ̀ṣẹ̀ ó mọ̀bẹ dání. Kò sẹ́ni tó mọ nǹkan tó transpire nínú store yẹn. A mọ̀ yìí pé ẹni bá kọ́kọ́ pe ọlọ́pàá ni ọlọ́pàá máa gbè lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ ń rìn lọ. Wípé ó ní mental health issue allege náà ni àti ìmọ̀. But Gaddafi yé wa wípé àwọn ọlọ́pàá mọ̀. Gaddafi ló fi yé wa nínú voice note yìí, kó fi yé wa wípé àwọn ọlọ́pàá mọ̀ ọ́.
Pé ó dẹ̀ ṣe gan-an, ó ti ṣe jù lánàá yẹn, ó ti gúnyàn jù. Ẹ jọ̀ọ́, ta ló gún? Ẹ jọ̀ọ́, ta ló gún? Àti rí èèyàn kankan tó jáde pé òun wà stabbed lánàá. Justice for George. I live in the UK, but anytime, because of the lockdown ni wọ́n ṣe rally lọ́wọ́, anytime tí wọ́n bá ń hear case yẹn, I will be there by God's grace. It is very, very unfair what the guards are, what they did yesterday. And look at our own Baba Agboro, Baba Ìlúmọ̀ọ́ká has already been saying things that did not happen. He said the boy was holding a machete and that the boy actually stabbed some people yesterday. And that the boy did a lot of stabbing. Can you hear that? That is why I'm annoyed. That is why I'm angry. Because this man that is saying this thing and is boiling it and blaming it over bad parental skill, he himself has not even trained a baby. Gaddafi, you don't even know how to train a baby to potty. Talk less of how to change a diaper of a baby. You didn't know how to do it. You don't even know when your children were teething. You don't know when your children were walking. You don't know. Auntie Erelu, ẹ má jẹ́ n bínú sí yín o. Ẹ tún ti dé o. Erelu Atáyé ṣe ọ̀fìṣẹ́rí Ọlọ́fin land o. Ẹ keep away o. A máa bẹ̀rẹ̀ ìjà wa o. Ẹ fi mí sílẹ̀. If people cannot stand up for this boy, and this boy is not even up to 24 hours in the mortuary, and you are saying things that had not happened. And you are blaming it. See the other line. See the other line. And you are blaming it over poor parental skill. Wọ́n jẹ́ ká mọ̀ yìí pé allege ni. I want you to call on the other line, please. I want you to call on the line, and that's the line I'm using for the chat. Ẹ jẹ́ kí n pè wọ́n padà. Ọ̀nkú mi ló ń pè. Ee, ó ti ti dákúrẹ́. Sorry about this. Let me just ma. Mo ń pè direct ní o. Now, you did not see what the police has done. Wọn ò fẹ́ pa á. Wọ́n fẹ́ yìnbọn lù lẹ́sẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ó sì wà lórí wall mi. Tọ́ bá fẹ́ yìnbọn lù yàn lẹ́sẹ̀, wọ́n yìn báyìí, wọ́n yẹn fò sókè báyìí. Wọ́n gbé fún lẹ́gbẹ̀ẹ́ báyìí, ó tún jábọ́, wọ́n gbé fún báyìí, wọ́n gbé fún níkùn ni. Ẹ márùn-ún níwájú ilé ẹ̀. Ẹ márùn-ún. Àti rí, no single person has come forward that he was stabbed or she was stabbed. Àhọ́nkú, ẹ ṣe tẹ pè sórí WhatsApp, mo ti pè yín tẹ́lẹ̀ náà. Láì wọ́n ti já. Eh? Nobody has come forward that he or she had been stabbed. When we call ourselves leaders within the community, we should know what we should say. Instead of this man to come out and appeal.
Hello ma, hello ma. Bẹ́ẹ̀ ni, ṣe fẹ́ sọ̀rọ̀ online ni? Ok. Ẹ dúró náà, ẹ jẹ́ kí n gbé yín sí speaker, ẹ jẹ́ n gbé yín sí speaker.
Ẹgbẹ́ sí speaker.
Ẹ jọ, Dublin náà ti ń pè. Wọ́n ti ń gbọ́ yín.
Dublin mo ti ń pè. Gaddafi ní yòòyè wọlé, ó sì ń bẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Eurospar lọmọ yẹn lọ, ó ní argument pẹ̀lú staff tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ó wá yọ ọ̀bẹ tó wà lọ́wọ́ ẹ̀ sí wọn. Wọ́n dẹ̀ pọlọ́pàá fún un. Ìgbà tó rí pọ́lọ́pàá dé, ọmọ yẹn walk away. Ìwọ Gaddafi tó ní good record, tó ní credibility, ọmọ tó bí sí Nàìjíríà gan ò tọ́jú ẹ̀, ọmọ tó bí sí ìlú òyìnbó ò tọ́jú ẹ̀. So you are not a father, you are not in position to say anything, you are a madman. Gaddafi ní yòòyè wọlé, you are a madman. Tó sọ bẹ́ẹ̀, gbogbo abiyamọ ní Dublin, kò sẹ́ni tó sùn mọ́jú.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo
Àwa náà sùn ní UK.
Ọmọ yìí dẹ̀ ní mental issue. Ọmọ yìí sá ẹni last week àbí 2 weeks ago, ẹnìkan gbé machine gun, Irish bá ọmọ kan gbé machine gun, 8 hours làwọn ọlọ́pàá fi ṣe stand off fún kó tó di pé wọ́n subdue ẹ̀. Ọmọ yìí ò ní nǹkan kan. Ọpẹ́lọpẹ́ òyìnbó gan support wa, ó record àwọn òyìnbó ẹgbẹ́. Ìwọ Gaddafi, ó wá ń sọ nǹkan tó mọ̀. And number two gan, ibi tó ń gbé is about 10 miles away, ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
20, 20.
Àwọn wèrè wo ló fún ẹ ní information? Ọlọ́pàá ìlú ìsọ ipò threatening àwọn, ìwọ ní kó stab, kò stab anybody. This call is from Dublin. Gaddafi ní Oyèwọlé, you are a madman, you are a madman. Ó ní jèrè ọmọ.
Àmín. Dublin náà ti pè yẹn. Gbogbo wa á sùn. I stand up as a woman. I stand up as a woman representative in Dublin 15, which I was before I came to United Kingdom. I have every right to do this show. Gaddafi, you have no right to call onto that show yesterday and make that blasphemous word of yours. Ó sọ̀rọ̀ bí àwọn hypocrites ló ṣe sọ̀rọ̀. Àwọn kan náà ti pè mí síbí, ẹ jẹ́ kí n wò bóyá mo lè pè call wọn, kí n pè wọ́n padà. Kí ló dé tó jẹ́ wípé àwa Nàìjíríà a bẹ̀rẹ̀ sí ní a máa ṣọ̀tẹ̀ ara wa ní ọ̀tẹ̀ la máa máa ṣe, ọ̀tẹ̀, ọ̀tẹ̀ òun la máa máa ṣe ní gbogbo ìgbà? Kí ló dé tó ti jẹ́ pé nǹkan tá a máa máa ṣe nìyẹn? Bóyá kí n fi WhatsApp pè yín, mi rò pé bóyá ilé máa yá ni. Kí ló dé tó jẹ́ wípé a lè support ara wa tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ obìnrin? Ṣó fẹ́ sọ̀rọ̀ ní sí ẹ? Ṣó fẹ́ sọ̀rọ̀ sí orí afẹ́fẹ́ àbí o kàn fẹ́ bá mi sọ̀rọ̀? Ok, má jẹ́ kí n pè é padà. Ẹ mo wà lórí line, má pè é padà, ìyá mi. All right dear, okay, love you, yeah, bye. Kí ló dé tó jẹ́ wípé tó bá fẹ́ bú ìyàwó ẹ tàbí o fẹ́ bú èmi Adébímpé, pé wà náà kó bú wa, ò ní láti kó gbogbo wa obìnrin pọ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yóò ń ṣe ọ̀rọ̀ parental skill rárá. Ọ̀rọ̀ yìí pé wọ́n fẹ́ pààyàn, ọ̀rọ̀ pé Black Lives Matters ni. Bùrọ̀dá mi, kílẹ̀ ń sọ? Mo ti ń pè yín látàárọ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀ sáfẹ́fẹ́? Ẹ pè padà ní 10, ní 2 minutes nsìn, kí n lè ṣe WhatsApp yẹn dáadáa. Ẹ pè sórí aago yìí, orí eléyìí ni kẹ́ pè sí. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí n, ok. Àǹtí Àbíkẹ́ náà sọ pé àwọn ń pè. Ok, wọ́n á pè padà. Kí ló dé tó jẹ́ wípé ẹ ti bẹ̀rẹ̀ sí ní pa irọ́, ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbérú mọ̀ káàkiri? Ẹ̀yin tẹ́ mọ ọlọ́pàá, Gaddafi ó ní ọmọ ọlọ́pàá, ó ní àwọn ọlọ́pàá sọ pé ó stab àwọn. Àwọn ọlọ́pàá wo ló sọ fún ẹ pé ó stab àwọn? Kò sẹ́ni tó ń pè ẹ́, ìwọ ló kàn fíra ẹ jẹ bàbá àgbòrò. Pin your number. Ok, nọ́mbà tẹ máa pè sí leléyìí. Nọ́mbà tẹ máa pè sí òun ni máa pin síbí yìí. Nọ́mbà mi nìyẹn, kò òun nìyẹn, ẹ pè síbẹ̀.
Àǹtí Àbíkẹ́ ilẹ̀ ń pè. Ẹ káàsán, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà. Ẹ jọ̀ọ́ mà, ṣe fẹ́ sọ̀rọ̀ sí orí afẹ́fẹ́ ni àbẹ́ fẹ́ bú mi? Ok, aha, ok.
Ni mo fẹ́ ṣe.
Ó dáa, wọn àti Àbíkẹ́ ẹ̀gbọ́n mi ló wà ń bí o, arìgbẹ̀rẹ̀ bí ẹni tí ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ òkùnkùn dùn, oge ló fi ń ṣe. Ẹ̀jẹ̀ ẹ sọ̀rọ̀ mà.
O ò lè fi yẹn jẹ́ kí n sọ̀rọ̀, o ò lè fi yẹn gbé mi mọ́ra. O ò lè fi yẹn gbé mi mọ́ra.
Ẹ mo gbọ́. Mo ti gbọ́.
Anyway, eléyìí tó ṣe pàtàkì, inú mi bàjẹ́. Ọlọ́run tó dẹ̀ ní ọjọ́ èní, ó mọ̀ pé mi ò di ojú mi tilẹ̀ fi mọ́.
Èmi ń kọ́.
Ibi iṣẹ́ mo wà yìí tí mo ti ń ṣe long day, ìbànújẹ́ ló jẹ́ fún gbogbo abiyamọ àgbáyé wípé ní ojú ẹ̀mí wa, wọ́n dẹ̀ rọ́ ìbọn lu ọmọ tó sick, tó jẹ́ wípé kò wá òkè, kò dẹ̀ ń ṣe pé ó mu drug. A gbọ́ wípé boy yẹn kò mu drug, pé he was an innocent boy tó jẹ́ pé ó wà traumatized nítorí pé wọ́n pa ọ̀rẹ́ ẹ̀ níṣojú ẹ̀, tí wọ́n dẹ̀ yìnbọn fún. Kí ló ṣe tó tó yẹn? Torí pé ó knife èèyàn. Tó bá knife èèyàn, ṣé bí wọ́n máa treat ẹni yẹn? Ṣé bó ní means tí wọ́n fi lè ẹ mú bọ̀bọ́ yìí débi wípé wọ́n five bullets lórí ọmọ kan ṣoṣo? Ọlọ́run máa dáa fún wọn. Ọba tó ní ọjọ́ èyí tí ọdún parí lọ, ó máa pa wọ́n lẹ́kún òjijì. Gbogbo àwọn tó wà behind ẹ̀, àwọn náà bímọ tiwọn. Ọlọ́run máa pa wọ́n lẹ́kún. Ọlọ́run máa pa wọ́n lẹ́kún. Gbogbo abiyamọ ayé ló dojúkọ wọ́n ní agbára Ọlọ́run. Àwọn náà wọ́n á rí bànújẹ́ kí ọdún yìí kó tó parí. Oòrùn tó wà níta ètò sàṣọpẹ́ ní agbára Ọlọ́run, nítorí pé mi ò gbọ́rú ẹ̀rí láyé mi. Àwọn sọ wípé Dublin Gardaí wọn kì í wúrú ìwà yẹn. Kí ló kó sí wọn lọ́pọlọ? Wọ́n ti bẹ̀rẹ̀ sí wù náà nìyẹn. A dẹ̀ ní láti put a stop to it. A ní láti put a stop to it. Ìbànújẹ́ ọkàn ni ló jẹ́. Báwo nìyá yẹn ṣe máa feel? I just couldn't sleep. I swear to God wípé mi ò lè di ojú mi. Ọlọ́run rí wípé mò ń gbàwẹ̀ lọ́wọ́, mi ì lè parọ́, mi ò di ojú mi tilẹ̀ fi mọ́.
Yèyé ọmọ, màá pè yín padà.
Kiri títí tilẹ̀ fi mọ́ ni. Kò dáa báyìí. Ẹ jẹ́ ká call a spade a spade. Tí nǹkan ò bá dáa, kí gbogbo wa ká sọ pé kò dáa. Gbogbo abiyamọ ayé ló jáde ni wọ́n dẹ̀ ni wọ́n sọ fún wọn pé nǹkan tó ń ṣe yẹn ó bad. Ẹlẹ́ẹ̀tì lo pepper spray, ẹlẹ́ẹ̀tì lo gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ lò, ẹlẹ́ẹ̀tì lo taser, kò help ẹ̀. Ṣé yẹn wá ló mú kí gbogbo ọlọ́pàá Dublin kan jáde kó wá kó ìbọn ti ọmọ kan ṣoṣo? Ìkúnlẹ̀ abiyamọ á dáa.
Àmín.
Oyún oṣù 9 á dáa.
Àmín o.
Ẹ̀jẹ̀ àtomi tó dára tó dànù lára ìyá ọmọ yẹn á dáa.
Àmín.
Gbogbo àwọn abiyamọ, ẹ jẹ́ ká dìde sí o. I said it last night wípé èmi máa wà ní Dublin. Tí n bá ti mọ̀ gbà tí wọ́n máa ṣe, I am going to Dublin. Nítorí pé wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn. Tá a bá tètè fòpin sí, àwọn náà tún máa bẹ̀rẹ̀ bíi ti Amẹ́ríkà àti lamẹ́ríkà níbi tí wọ́n ti lè shoot anyhow. UK láwà, United Kingdom láwà, Dublin náà dẹ̀ wà, ó dẹ̀ is part of us. Gbogbo ìwà tí wọ́n wù yẹn, anything tí wọ́n bá kọ sí pépà kò ní meaning. Irọ́ náà máa pa sínú pépà. I do not believe, I don't trust them, I don't believe anything tó bá máa jáde lẹ́nu ọlọ́pàá. Gbogbo àwọn abiyamọ ní láti dìde sí ọ̀rọ̀ yìí. Mo kàn wá, mo fẹ́ bẹ́ẹ̀ jà lórí ọ̀rọ̀ Gaddafi. Mo dẹ̀ máa bẹ́ẹ̀ gbà openly. You have to stop talking about him.
Ẹ ṣe.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, máa sọ tèmi tán, ò dẹ̀ lè.
Máa kọ́ tiẹ̀ mọ́ yín lẹ́nu.
Máa tó bẹ́ẹ̀, ò tó bẹ́ẹ̀, méjọ̀lá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ tí nǹkan tí Relevant sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ 2 minutes lẹ ní.
N tó sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Àwọn míì ti ń pè o. Ohun tó sọ wà relevant, ohun tó sọ wà relevant, nítorí pé ó pera ẹ̀ ní leader within the community. Àwọn èèyàn ń pè, àǹtí mẹ́jẹ̀ ń gbé aago.
Mo gbọ́, jẹ́ kí n sọ tèmi tán.
Ẹ sọ tiyín.
Jẹ́ kí n sọ àìmọ̀rọ̀ sọ mi tán. Ọ̀rọ̀ Gaddafi ò wà Nǹkan tí Gaddafi sọ, yes ma, nǹkan tí Gaddafi sọ kò wà relevant.
Ìṣẹ́jú kan ni mo fún yín o.
Kò dẹ̀ kí n ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń fèsì sí nígbà ìmíì.
Ok, mo ti gbọ́. Ó dáa, mo ti gbọ́.
Tó ti yẹ téèyàn bá ń lọ, kò ń ṣe gbogbo ajá tó gbòyàn lèèyàn dá lóhùn.
Ó ṣé. Ẹ ṣé, mo ti gbọ́.
You must stop. Mi gbọ́dọ̀ gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ẹ̀ mọ́.
Ẹ mo ti gbọ́, ẹ ṣé.
Otherwise, màá jáde fún ẹ.
Ẹ ṣé.
Wọn ni òótọ́ mo sọ fún ẹ yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Stop ẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ wo gbogbo abiyamọ
Òun ló sọ pé ó gbọ́ bẹ, ó sọ pé ó ló gbàdá ṣe rádà lọ́wọ́ ẹ̀, ó ló gbàdá, ó ló gbàdá, ó ló gbàdá dání.
Bóníkálukú ṣe mọ̀rọ̀ tiẹ̀.
Ara òye ò sọ̀rọ̀, rumour nìyẹn, rumour nìyẹn, àǹtí mi. Àmín, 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 àmín. Ẹ jẹ́ káwọn míì pè wọlé. Erelu atáyé ṣe, ẹ jẹ́ kán pè wọlé. Thank you ma, God bless you. Ẹ ṣé ma, happy new year. Wọ́n ti ń pè látàárọ̀, ẹ jẹ́ pè wọ́n padà.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, tó bá jẹ́ pé àǹtí náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ lánàá, màá sọ̀rọ̀ ń pa wọn. Ọ̀rọ̀ tó trigger ni nǹkan tó bá lọ sọ níwájú. Ok, ṣé kí n gbé yín sí speaker ni mà? Ṣé kí n gbé yín sí speaker ni mà? Mo wà lórí line ni mà. Hello mà. Ok mà.
Sí speaker ẹgbẹ́. Mo ń gbọ́ yín, ẹgbẹ́ mi sí speaker.
Mo ti gbé síbẹ̀ mà.
Ẹgbẹ́.
Mo ń gbọ́.
I'm calling from Nigeria.
Mo
Ṣé rí gbogbo àwa Nigerians tá a gbọ́ incident ẹ̀ lánàá? Our heart goes to the family and all Nigerians. Ṣé rí àṣẹlẹ̀, ẹ jẹ́ kí wa ká pawọ́pọ̀ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, ká dẹ̀ condemn ìwà ìbàjẹ́ tí ò yẹ kó bójúmu ní àwùjọ. Like Erelu has rightly said, she has said it all. Màá bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe show yìí as somebody who has got solidarity move with the family that are concerned at this stage. Ṣẹ́rí ti Prince Oyewole yẹn, it is not relevant at all. Ẹ má kàn jẹ́ waste time yín. Ṣé mọ̀ yín pé a learned fellow á reason bó ṣe yẹ kí èèyàn reason. But when a stark illiterate will just open his mouth to talk about irrelevant talk, ẹ má jọ nítorí Ọlọ́run. I won't want you to go down low and ṣe mọ̀, begin to talk about that. It's a rash statement which everybody has condemned. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
And people that are closer to Gaddafi and as his friend should be able to caution him enough. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn sáré gbé grant interview. That is not how to be relevant in the society. He should take his time to study the event and not necessarily that he has to respond. His opinion does not count at this particular time because this is a shock to the world. And as we are going into the new year, this is not the kind of thing we pray to God to give it to us.
Ẹ ṣé, mo dúpẹ́.
May God comfort the family, the bereaved left behind.
Amen.
Ẹ kú iṣẹ́.
Thank you, ma. Thank you. Mo appreciate yín gan. Thank you, ma. God bless you. So the line is free now. Anybody that wants to call in. The point I'm making is that we should, when we have a sensitive issue like this, and people come out and say it on the media, social media, what they had not seen, and that person believes he has a name within that community. That's why I'm calling him out. It's not for anything. I have played his voice note and I can still play it for the benefit of people that have joined us. Ṣé ẹ fẹ́ ká gbé yín sí speaker ni?
Hello, ma.
Hello, ẹ káàsán o, ẹ káàárọ̀.
Ṣé mo ti wà ní speaker àbí?
Ẹ ti wà ní speaker.
Ah, sister mi Adébímpé, wòlíì kékeré ló ń sọ̀rọ̀.
Mo rí bẹ́ẹ̀ náà.
Mo ní láti pè sórí show yìí because ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tó ń pa àwa ọkùnrin lẹ́kùn gan ni.
Bẹ́ẹ̀ni.
The only thing, ẹ rí pé mo make comment kan síbẹ̀. I'm a very blunt person.
Mi tí kà.
Ẹ má worry, ẹ má ṣe show yẹn. Bí ìtara lẹ́yìn fi ń sọ̀rọ̀ ntí ẹ̀gbọ́n mi lẹ jẹ́. Ẹ máa sọ fún yín lórí line. Ṣe rí ọ̀rọ̀ bàbá Gàdáfì, ẹ fọ̀rọ̀ tí wọ́n sẹ́gbẹ̀ẹ́. Ṣe ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ tó ká gbogbo àwa èèyàn lára ni. Ẹ má jẹ́ kó dàbí pé bóyá ẹ̀yin àti bàbá Gàdáfì ní issue because gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ tán yẹn.
Òun náà ni mo ti sọ kéèké, mo ti sọ lákọ̀ọ́kọ́. Ṣé ẹ mọ̀ yín pé ká sọ yín pé kò ń pèrè ẹ̀ ní pé òun jẹ́yàn, ó tún jẹ́ pé Dublin tó ti ṣẹlẹ̀ yẹn ló wà, ó pèrè ẹ̀ ní bàbá ìgboro, kò need láti mú láti rumor mong nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé mo ṣì ń fẹ́, màá sọ ọ́ bí mo ṣe sọ yìí. Ṣó ti yé yín? Aha. Ẹ mi ò lè bá sọ̀rọ̀ mọ́, mi ì lè bá sọ̀rọ̀ mọ́. So mo orí media tó ti sọ yẹn náà ni mo ti máa fún lésì. Ṣó ti yé yín? Aha.
Kò lè tó yẹ, but torí integrity yín lèmi kọ̀ ṣe sọ ọ̀rọ̀ yẹn pé ṣe mọ̀ àwa
Ẹni tó bá mọ ibi tí mo ti ń bọ̀ á mọ̀ yí pé ihun tí mo láti sọ̀rọ̀ ń pa ẹ̀, òun ló gbé jáde. Gbogbo àwọn tó ti ń commiserate lánàá, ọ̀rọ̀ justice ni wọ́n sọ. Kò sẹ́ni tó sọ parental skill, kò sẹ́ni tó blame anybody.
Even kò sẹ́ni tó blame mental illness ẹ̀, but ìwọ tún blame mental illness ẹ̀, o blame parental skill, o tún wá tún purọ́ mọ́.
Ẹ jọ, ẹ jẹ́ ká enlighten àwọn èèyàn tó ń gbọ́ wa. No, in no account, on no account should any gardaí go shoot anybody at that kind of stage, because wọ́n lè lo taser, wọ́n lè lo a lot of things. In fact, wọ́n lè lo omi kan dà sí lójú, wọ́n lè try láti handcuff ẹ̀ kan gbé. Tó bá ní mental problem gan, they can sort that out. This guy has not killed anybody. Kò gbébọn dání.
He has not even we have not seen, the news has not carried anybody that was stabbed. All we had was that he was threatening. Gadi, gada ni tó bá ti pọ̀, ẹyọ kan ṣoṣo is gadi, but tó bá ti pọ̀, gada.
We are actually angry. We are angry gidigidi gan ni. We are really, really, really angry. And this case, case gbogbo wa ni. Tí wọ́n bá, bí àǹtí Àbíkẹ́ ṣe sọ, tí n bá mọ time tí wọ́n ní pé wọ́n ṣe kinní yẹn, I myself, tí n bá pé mo lè take it off àbí kankan, I will go, because the thing is, ṣe rí àwọn kan wọ̀nyí, wọ́n pa George Floyd ní USA. Nísìnyí, another judge lélẹ̀ ní Ireland.
Ní Ireland.
No matter what, ṣe rí àwọn ọlọ́pàá, àwọn fire squad ni wọ́n pè. They call fire squad. You see, the fire squad that they called is fine to call fire squad for protection, but the thing is, you cannot shoot him, because even if he's threatening, he hasn't killed nobody. You can use other means to get this guy. You know, and shooting, how can you be shooting five good times? Five good times. Come on. This guy has not stabbed anybody in no shop. If this guy has stabbed somebody, this thing has happened in London before. That some of these guys, they killed people in one office and they try to kill more other people, then they shot them dead. That's fine. But he hasn't killed nobody. He has not killed anybody.
He wasn't even running.
Yeah, he was going to his house. So if you think that he has a mental problem or is threatening you, you should look for a means that excessive force was used on him. In fact, this is even worse than the shooting of Lekki. I'm telling you, that I wrote it there. These people are the ones that are going to come out and say, "Oh, Nigeria, they are shooting in Lekki." This is a broad light day shooting of a black man. Now, the police, the guard that shot this guy, they have to file against this case. They need to find out to go to the bottom of this. The case of George Floyd ní Americans àti mọ̀bí tí wọ́n bá dé. They can't be killing us like this. They can't be killing us, killing our youth. I don't want to take too much of your time.
27 years old.
God bless you, my boy. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ọ̀rọ̀ tí bàbá Gàdáfì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ fi ọ̀rọ̀ tí wọ́n
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Thank you.
God bless.
Now, ẹni kí n má dárúkọ Gaddafi àbí kán má sọ̀rọ̀ ẹ̀. Gaddafi acclaimed, he is a self-acclaimed community leader. Hello? Hello, I'm on a live chat. Do you want to talk on the live chat? Okay. All right, hold on. Okay.
Mo lè wà a bit emotional, ẹ má bínú torí Ọlọ́run, mi ò tí ì sùn látànà. Ọmọkùnrin mẹ́ta ni mo ní, mo rí bó ṣe yin ọmọ yẹn, ẹ̀rù Ọlọ́run bá mi.
Ṣó tán? Ṣó tán? Ṣó tán? Ṣó tán? Ṣó tán?
Ẹ̀rù bà mí, mo lọ jí àkọ́bí mi ní pé tọ́lọ́pàá bá dé, dúró jọ dáwọ́ dúró kó náwó sókè.
Nǹkan tẹ́mi náà sọ fáwọn ọmọ mi nìyẹn. Nǹkan tí mo sọ fáwọn ọmọ mi nìyẹn.
Àti pé mo ní 4 years old tó wà autistic. Mo ní it could be my child. It could be anybody's child. Mi ò lè sùn. Mo ti lógún lógún lógún, mi ò lè sùn.
Ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́. Justice for George. It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. I have to cut you short. I have to cut. I have to cut.
Àbí mo máa wò ní wá o, àbí mo máa wò ní bọ̀dá níyì, wọ́n ò tọ́jú ọmọ. Wọ́n wá sọ pé àbíamọ tọ́jú ọmọ. Ah, wọ́n yan ọmọ lójú yẹ lọ́dún kọlá. Ah, ọlọ́wọ́.
Màá kọ́ ẹ má sunkún mọ́, ìyá mi. Ẹ ti fẹ́ kẹ́mi náà máa sunkún. Ẹ ti fẹ́ kí n máa sunkún. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín, mo bẹ̀ yín ni.
Àjọ gbogbo akẹ́kọ̀ọ́ tó wà W bàtà. Ẹ jẹ́ ká organize London náà. I'm a single mother of three boys.
It could be anybody's child. I had to wake my teenager in the middle of the night pé wàá gbọ́, wàá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ gbà tá àǹtí Àbíkẹ́ ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ̀yin abiyamọ London, ẹ jẹ́ ká organize káwa náà jáde. Ó lè jọ ọmọ anybody, ẹ jọ̀ọ́ ní tí ẹ jọ̀ọ́ nítorí ọ̀rẹ́ ìkúnlẹ̀ abiyamọ. Ẹ jọ̀ọ́, mo wọ́n náà bẹ̀yẹ́ àti wípé ẹ jẹ́ ká organize nǹkan.
À organize ẹ̀, à organize ẹ̀, ẹ má worry, ẹ ṣe, à organize ẹ̀, bá lè organize, à ṣe Zoom, à ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì tún ti pè wọlé. Hello, please, I'm on a live chat. Do you want to speak on the live chat? Hello ma, hello sir.
Wọ́n yá bí mo máa wọ tẹ́tọ̀ ọmọ àti wípé sọ̀rọ̀ k'anybody má ní kẹ́ dákẹ́, àbí wọ́n máa wò ní wọ́n ẹni tí ó bá bímọ tí ó tọ́ kó má sọ̀rọ̀ pọ̀ ọmọ kan dá tọ́. Single parents kò ń ṣe àrùn, kò ṣe àrùn, kò ń gbogbo wa bẹ́ẹ̀ kò ń wá. Mo try kí mo try kejì, mo try kẹta, ọmọ tá bí lè látọ̀ lé ní mí, owó kọ́ wọn unfortunate ni. Single parents kò ń ṣe àrùn. Anybody má sọ pé obìnrin òun lọmọ tọ́, kọ́ ṣe kọ́ gbẹnu sọ́hùn, kọ́ gbé ẹnu sọ́hùn, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ẹ sọ̀rọ̀, ẹ ṣe àti pé Ẹni gbọ́mọ gbé.
Ẹ ṣé. Àmì àtiwọ́ náà, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Àmín, àmín, àmín. Right, wọ́n máa sọ ẹni tó mọ kòkó wò òní kòkó ẹ̀ ṣe, ẹni tó mọ ṣe kinní kan òní kòkó ẹ̀ mọ̀ ṣe kinní kan kinní kan. It's time káwọn obìnrin ká dìde dúró, ká má jẹ́ kí wọ́n máa send wá sí oko depression. Kò sẹ́ni kankan tó lè send obìnrin sí oko depression. All I'm asking for is justice, and that people that does not know how to parent or they have never parents in their life should not chastise any parent for the wrongdoing of any child or that a child was killed. The mother has had enough problem on her head already. She's lost a 27-year-old son. And for somebody to come out to come and lie on that child, or to lie or to come and lie on things that has not happened, and you call yourself a community representative, that is why I'm calling you out. Tó bá jẹ́ anybody ló ṣe é, bí màá ṣe call wọn out nìyẹn. You should know me by now. Èmi ò ń figbá kan bọ̀ kan nínú. Bó jẹ́ pé èmi àti ẹ̀ sì ń fẹ́ra, ó lè jẹ́ pé ilé ìlú ò ní jẹ́ ká fẹ́ra mọ́, nítorí pé kí ni? O ò gbúdọ̀ purọ́ nǹkan tó ò rí, nǹkan tí ò ṣẹlẹ̀, o ò gbúdọ̀ purọ́ ẹ̀. Ògbé oní machete ó yàtọ̀ sí ọ̀bẹ. Sorry, you can call direct. Hello, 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 Nigeria call ní. Hello, network yẹn ò dá sà. Ọ̀hẹ́n, ṣe fẹ́ dá sétò ní sà? Okay sà, ẹ hold on. Ẹ máa sọ̀rọ̀, wọ́n ti ń gbọ́ yín báyẹn.
Oh, story is a very sad story. Very, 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 very sad story. Ẹni tó bá jẹ́ abiyamọ kò gbọdọ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí kára má ta. Online náà lèmi náà ti rí, that was yesterday.
Okay sir.
But ah, nǹkan no, it's very sad. Then ṣàfẹ́ náà àwọn ọlọ́pàá àbí anybody àbá any force, wọn ò mọṣẹ́ wọn mọ́, wọn ò train wọn bóyá yẹ kán train wọn mọ́ ni. Because téèyàn tẹ̀ bá ní mental problem àbó ní kinní kan, ó ní kinní ẹni ó ní ways tẹ́ fi lè treat, ẹ máa fi pin onítọ̀hún yẹn down. Ẹ tẹ̀ á fẹ́ shoot ẹ bẹ́ẹ̀, ó ti ní kinní kan ni, you can just give the person a shoot on the leg. Kò ní kú. You can give him a shoot on the leg. Ẹ tó bá fún ní ìbọn lẹ́sẹ̀, kò sí bóyá fẹ́ sọ́kò fẹ́ jà kó tó pin yẹn lásán, wọn á kọ́ pin ẹ̀ down, then you can handcuff him from there. Ní kẹ́kọ̀ọ́ máa shoot ẹ̀ kọ́ máa pa just like that. Kò make sense. This same thing happened to me mo ẹni tó ń sọ yẹn, I'm sure the guy, maybe the person is in Nigeria or is not in Nigeria, I don't know, but no matter the country torí tó ń bá ti wá, abiyamọ, ẹ̀mí èèyàn là ń sọ yìí. Kì í ṣe díẹ̀, kì í ṣe kíní. Ó ṣẹlẹ̀ sí ara Ghana lèmi ti ń pè yìí. Ó ṣẹlẹ̀ sí kọ́nu ayébá náà ní like 4 to 5 months ago, tí ọlọ́pàá Ghana tí wọ́n pa bọ̀bọ́ yẹn. The boy is having a mental issue also, but mental tiẹ̀ náà ò ṣe pé kinní kò kan akọ́nà máa kára burú ni bí àṣàṣì lélẹ́yìí kò dẹ̀ má dà, bọ̀bọ́ yẹn dẹ̀ má dà dání, òun ló fẹ́ lọ machete èèyàn kan kan, kò súnmọ́ èèyàn ọlọ́pàá. Èèyàn ọlọ́pàá ní kó má lọ, kó stop, kó stop, kó stop. Ẹ̀ ń tẹ̀ láti sọ pé kó stop, kó lọ nìyẹn. The same way they shoot this guy three times, then the guy died on the spot.
Exactly. Kò tí pààyàn náà.
In Nigerian.
Àdẹ̀sọ eléyìí.
Tó bá ń tó bá ọ̀la gbọ̀ngàn tó ń sọ, wọ́n pa àmọ́ yẹn 4 months ago in Nigeria, kò sí nǹkan tí wọ́n ṣe sí up to now. Ṣé bí force ni wọ́n ní láti ní brain tó fi ń ṣe nǹkan náà?
Tó tẹ̀ bá dé pepper spray lẹ́tẹ̀ lò ní ìsinmi, fine. Ọ̀bọ̀n yẹn ẹ kò lè pa bẹ́ẹ̀ just like that. Ah, Ọlọ́run á ṣàánú wa ó gbà bí amọ̀ Ọlọ́run á jẹ́ ní ìtẹ̀mú yìí. I don't know what to say, it's painful.
Very, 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 very painful. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ máa bẹ́ẹ̀ pọ̀ bọ̀.
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́. We have talked about the issue of knife and all these things in my previous video that I did about 2 years ago. I think we should also enlighten the population and our youths about the issue of knifing or carrying the issue of knife. It's rampant around this area, and they say they're using it to defend themselves or something like that. You understand? Gbogbo wọn yẹn náà ló wà in pipeline, but issue tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí a bá lè túnṣe, a gbọ́dọ̀ dákun. There is difference between machete. Hello ma, hello ma. Ma ṣe ṣì tún fẹ́ sọ̀rọ̀? Ok, ẹ hold on. Wọ́n ti ẹ ti wà lórí afẹ́fẹ́.
Ṣé mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ohùn mi lè má lọ sókè dáadáa, ibi iṣẹ́ ni mo wà. Àwa tá à ń ṣe, tá a jẹ́ mental nurse, every day ni patient máa attack wa lórí ward, tá a dẹ̀ máa pe ọlọ́pàá. Wọn kì í pa wọ́n náà. Kí ló dé tí wọ́n decide láti pa George? Mi ò gbádùn ọ̀rọ̀ yẹn, dẹ̀ ń ká mi lára. Mi ò lè ṣiṣẹ́ mi, mi ò lè concentrate.
Èmi náà ò ṣiṣẹ́ kankan lánàá.
Gbogbo abiyamọ, yes, gbogbo abiyamọ ayé ni mò ń pè. Ní ọjọ́ tán bá fi rally yẹn sí, Àǹtí MC Bùnmi àti other people, wọ́n máa jẹ́ ká mọ̀, a máa gbé jáde. Gbogbo wa ní láti dìde. Owó téèyàn, owó máa tán, èèyàn ló máa kù. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ojoojúmọ́ ni àwọn tó ní mental health ni wọ́n attack èèyàn, wọn ò dẹ̀ mọ̀ọ́mọ̀ láti
Wọ́n ṣe attack mi lálẹ́ àná, òun ni lọ́wọ́ mi tọ́ya mi lè kánná jágajàla.
Yeah, because
Yeah. Èèyàn kan ti já call yín, àǹtí mi o. Wọ́n ti já call yín o. Ok, ẹnìyẹn ti lọ.
Ó yẹ kí gbogbo wa mọ̀ wípé bọ̀bọ́ yìí ò mú gbó, kò mú nǹkan kan, ṣùgbọ́n wà traumatized fún experience tó ní ni. Wọn ò dẹ̀ tọ́jú èèyàn, wọn kì í tọ́jú àwọn tó ní mental health problems dáadáa ní Ireland. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lánàá níwájú ilé ẹ̀, almost síwájú ilé ẹ̀, àwọn àbúrò ẹ̀ witness ẹ̀. So tí wọ́n bá tún tètè treat àwọn àbúrò yẹn náà, kí lè mọ̀ tó tún máa ṣẹlẹ̀? Abiyamọ ayé, ẹ jẹ́ ká dìde o, ẹ jẹ́ ká dìde, torí ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún gbogbo ènìyàn tó ń gbọ́, regardless ìlúkìlú tí gbogbo wa wà. Everybody ló ń sunkún. Mo rí message táwọn everybody ń send. Ẹ jọ̀ọ́, ẹkún yẹn ò tó o. We are going to fight this to finish.
Amen.
Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni tí wọ́n bá ti fún wa ní date tí wọ́n máa ṣe rally, gbogbo wa, we are going to come out and we are going to support this mother.
Ẹ ṣé mà.
Ẹ jẹ́ ká máa gbàdúrà fún ìyá yìí. Ó nídìí àdúrà wa ní gbogbo ọ̀nà.
Ẹ ṣé mà.
Kọ́lọ́run kó bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn. Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé mà, mo dúpẹ́. Thank you ma. Ẹ ṣé mà. So ọmọ yìí, pẹ̀lú àwọn nǹkan tẹ̀mí rí, video speaks, mo rí i pé kò já pátá àdẹ̀rí tó bá yẹ pé wọ́n tìzẹ̀ ni àárá àwọn tó máa fídíò ẹ̀ ń bẹ̀. Hello, I'm on live chat. This call is from Dublin. I know. Do you want to speak on the live chat? Okay, hold on, please. Yeah, máa gbé yín sí speaker ni o.
Okay.
Mo ti gbé wọn sí speaker. Ẹ ti wà ní speaker.
Okay. A ṣì wà níbi rally, a wà ní Blanchardstown Garda Station. People are here. We are standing in for justice. It's not about, I don't want to, we don't want to know what he did. But there was other means that tán ti lè gbégbá ọ̀nà yìí. Ní last week, bí caller, first caller yín kọ́kọ́ ṣe sọ, 8 hours ló fi disarm bọ̀bọ̀ kan tó mú ìbọn dání. Ìbọn lélẹ́yìí, eléyìí ò tẹ̀ tún ṣe knife. They did not kill that boy. They did not kill him. Eléyìí kò pé 30 minutes. In front of his house, in front of his mother, in front of his siblings. It is wrong.
Ó wrong o.
I don't want to know who Baba Gada. Gbogbo story wèrè kan sọ lánàá yẹn, ó ń ta èmi gan lára bí kí n pè wọlé gan ni. Mi mọ bí tó ti rí, mi mọ bí tó ti rí machete. There was no machete anywhere.
It was just a kitchen knife. Tó bá ẹ mọ̀ àwọn set knife márùn-ún yẹn.
Mo mọ̀.
The second one to the last yẹn olọ́mọ yẹn mú dání. So there was nothing at all. Even if they still go back to the CCTV, kọ́ lọ wo Eurospa. Kọ́ lọ wo Eurospa, there was no one cause wọ́n ní facial injury ní attendance yẹn ní. Ṣé facial injury máa tó pé kọ́ gba life ọmọ ọlọ́mọ ni? So kí gbogbo wa dìde, kí gbogbo abiyamọ dìde. Because if we don't speak up now, another one might come again. It could be anybody's child. It could be anybody's child. We need to stand up.
Ẹ ṣé, mo dúpẹ́.
The rally will still go on. We are still going to come back. Ah, ní kúrò, ah, ní fi wọ́n lọ́rùn lẹ̀. Ombudsman has a lot of questions. The ombuds people, they have a lot of questions to answer us. Àti bí pé ẹjọ́ nígbà tẹ́yìn gbé Ireland, ẹ ti gbọ́ ibi tó ti ń lo tasers, tó dẹ̀ ti ń lo pepper spray, tó dẹ̀ ní kò rán ọmọ.
Kò ṣe níran.
Possible ni.
Kò possible o, kò possible.
Wọ́n ní kò rán ọmọ, ó máa rán ọmọ, ó rán.
Ta ló tiẹ̀ fídíò bẹ̀ kọ́ ṣò wá ní fídíò bẹ̀? Wọn ò lò rárá. That's what we're saying. Wọn ò lò rárá.
Tó bá ṣe postmortem, ọ̀ lọ anything lórí ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn ń pariwo pé kó even gàbọ́ siblings ẹ̀ náà, wọ́n kàn ń pariwo pé put the knife down, put the knife down. Ah, ah. So wọn ò lo tasers, wọn ò lo
Waving. Ó kàn ṣe báyìí ni.
They wanted to get rid of him. And that's what they did.
They did it, yeah.
Five times, five bullets. Five bullets, not one bullet, five. Ah ah. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run tá a bá máa máa sọ̀rọ̀. Nobody should cook up any story. Ẹni tí ò bá ti mọ̀ dí ọ̀rọ̀ kó lọ ka pépà. Ẹni tí ò bá ti mọ̀ dí ọ̀rọ̀ kó lọ wọ news. Ó wà lórí 6 o'clock news, ó wà 9 o'clock news. Ẹ ṣé mà.
Thank you, thank you. Hello, hello.
Hello, sister mi.
Ẹ ò ìyá mi, ṣe fẹ́ bọ́ sórí ètò tá à ń sọ ni?
Bẹ́ẹ̀ni o.
Ok, ẹ ti bọ́ sí speaker o, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀rọ náà bà mí o. Ẹ̀rọ náà bà mí.
Ẹ bá yí kiri tẹ fi ń sọ̀rọ̀ yẹn kọ́ lè bá gbọ́ yín dáadáa.
Ẹ̀rọ náà bà mí. Àná nígbà tí mo rí Bumi breast tẹ́ gbé sí orí wall yín.
Bẹ́ẹ̀ ni.
Mo cancel share straight ni. Ara mi ń gbọ̀n ni. Up till now, ibi tí mo jókòó lánàá yẹn ni mo wà up till this moment. Mi ì lè ṣe anything. Mo ń ronú ni. Kí ló dé? Kí lọmọ yẹn ṣe? To that extent, tó yìnbọn lẹ́ẹ̀márùn-ún
Ó ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni, wọ́n rọ́ sí níkùn.
Ó wà very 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 sad. And this must be the end.
Bẹ́ẹ̀ ni o.
This must be the end. Mo wà in support o. Anything tẹ́ bá fẹ́ ṣe, any rally, anything tẹ́ bá fẹ́ ṣe, forward, way forward. We have to stop this. Because Ireland wọn really, àwọn ọlọ́pàá wọn ọ̀lẹ ni wọ́n, olè ni wọ́n, onírọ́ ni wọ́n, wọ́n worse ju Nigeria police lọ. Wọn lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa attack àwọn èèyàn báyìí ní Ireland. The next thing tó máa kọ́kọ́ sọ ni pé we heard about the information. They will just drop a letter into your doorstep and that was it. That's the end of the case. Wọ́n ní ṣe anything. A lot of people tó ti ṣe léṣe níbẹ̀ yẹn, the investigation wọn is very very poor. Tí ọmọ bá ní mental health problem, is it the next thing for you to kill him?
Mm-mm.
Tó bá ṣó gbébọn ni?
Kò gbébọn o, kò dẹ̀ mú machete dání o.
Tó bá tẹ̀ sọ pé ní tìtì ìbámu dání, ṣé nǹkan tó mú dání ṣó dọ́dọ̀ wọn ni?
Kò dọ́dọ̀ wọn o. Àwọn wà inú mọ́tò náà wà, inú mọ́tò náà wà, wọ́n fẹsẹ̀ rìn.
Mo rí nígbà tí lady kan show ẹ̀ ní orí page ẹ̀, wọ́n tẹ̀lé bàbá yẹn délé ni.
Bẹ́ẹ̀ ni.
And ilé bàbá yẹn, field wà ń bẹ́ẹ̀ ni, wọ́n wà ń bẹ́ẹ̀ tí kó tó délé gan-an sef. Mo mọ̀ pé bàbá yẹn máa wà really really traumatized because wọ́n tẹ̀lé from every angle. Kí ló dé? Àwọn ọmọ tí wọ́n worse gan jù yẹn lọ. They don't do anything about them. Wọ́n lọ sílé onílé, wọ́n fọ́lé onílé, wọ́n bà mọ́tò onímọ́tò jẹ́, wọ́n ṣe everything, they won't do anything.
Nothing.
Ṣé ó yẹ kó ṣe bọ́ọ̀ì báyìí? Mi ì lè lọ sí ẹni mo cancel ṣẹ́ lánàá ni. Mi ì lè jáde mi bí mo ṣe wà yìí. In fact, ara mi ń gbọ̀n ni. It's very bad. I'm in support o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tó bá fẹ́ ṣe rally, I will be there by the grace of God.
Ẹ ṣé Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. So ẹ jọ̀ọ́, when things are like this, it is very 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 sensitive. We don't have, if you don't have anything to say about it, shush your mouth, don't fi kún. Àwọn nǹkan tá a bá rí, evidence tá a rí, òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀. A rí nínú fídíò Dublin.
Hello. Please, I'm on a live chat. Good afternoon. Good morning. Do you want to contribute? Ẹ jọ̀ọ́, ẹ bá mi yí device yín sílẹ̀. Ẹ bá mi yí device yín sílẹ̀ pátápátá. Kẹ́ lè enjoy ẹ padà wá gbọ́ nǹkan tẹ́ sọ. Ṣé ẹ fẹ́ continue? Okay, hold on. Ẹ jẹ́ n gbé yín sí speaker.
Ok.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ah, abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Yes, ma.
Ah, mi ì lè sùn látàná, kí ló dé? Kí ló dé? Ah, Ọlọ́run ní jẹ́ kábíyamọ fojú sunkún ọmọ ẹ̀ lọ́dún lóró.
Àmín. Àmín.
Ah, ẹ wá ń pè wọ́n ní kẹ́ má sọ̀rọ̀ nípa Gaddafi. Gaddafi ò ṣàbíyamọ.
Àbí o.
Ẹni tó bímọ tí ò tọ́ ṣàbíyamọ nìyẹn. Báwo lẹ ṣe fẹ́, báwo lẹ ṣe expect kó máa ní àánú ọmọ lójú?
Bẹ́ẹ̀ni.
Ọmọ 27 years kọ́ dẹ̀ pa níwájú ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Abiyamọ wo ni nínú ẹ̀ máa dùn? Ah, Ọlọ́run, gbogbo abiyamọ ayé, àní fojú sunkún ọmọ wa o.
Àmín o.
Ọlọ́run bá dá wa ọmọ wa sí o.
Àmín o.
Eléyìí pọ̀ o, eléyìí pọ̀. Kàdáfì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ ṣèjì wá nínú ọdún tuntun. Ẹ jọ̀ọ́ o, kò yí sí kábíyamọ lóyún, kó gbóyún, kó bímọ nínú ìrora, wọ́n tún wá pọ̀ ọmọ yẹn lójú ẹ̀. Ah! Ọlọ́run á dá wa ọmọ wa sí o. Ó dàbọ̀.
Àmín. Ẹ ṣé mà. I would like to play the voice again, the note, what he said, and so that people will understand where we are coming from. And I called him out because he is a self-acclaimed community leader. And when you work within the community, and you must always do something that will favor that community in which you are working for. Gaddafi came out on the voice note and he was chastising women. He blames it down onto bad parental skill and the attitude of the boy. He did not take into cognizance the mental illness of the boy, the alleged mental illness of the boy. He also claimed in the voice note that this boy stabbed several people, and that is why I'm calling him out. When we have a sensitive case like this, it is better not to add to the issue on ground. More importantly is that I'm calling on the Gardaí that what they are done is very, very wrong. And this killing is a killing that is perpetuated because of the color of the skin of the boy. Because if it was the other way around, the boy would not have been killed. Now they have killed the boy. Ọ̀bẹ ti jóná, ẹ ti sọ̀bẹ nù. A tún fẹ́ máa tún wá dákún pé problem yẹn ìyá yẹn ni. If you bear with me, listen, it's only 7 minutes long. It's 7 minutes long and it's worth listening to. If you are a community leader, you must know what you say within the community. Please listen. And then if you want to call in again, you can call in. You know I don't like to do long, long show.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa kíní tẹ́ fi ń gbọ́ wa yẹn sà, káwọn èèyàn lè gbọ́ yín.
Hello ma, hello ma, màá sáré dá yín lónìí torí mo fẹ́ play voice note yẹn ma. Hello ma, ẹ̀hẹ́n, ó yẹ sáré sọ̀rọ̀ yín mà kí n lè play voice note yẹn kí gbogbo yín lè gbọ́. Hello a device yín, bẹ́ẹ̀ ni mà, hello a device yín mà.
Wo, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà, ẹ ṣé mà.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣé mà.
Mọ̀mọ́ ọ̀rọ̀ ọmọ ni gbogbo àwọn èèyàn tó ti ń sọ̀rọ̀ látẹ̀kọ́, ọ̀rọ̀ ọmọ ni gbogbo wa ń ṣe o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni mà.
Nǹkan ẹyọ kan tí mo fẹ́ sọ ni pé ẹ sì kọ́kọ́ bá mi gbé ti Gaddafi, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ má tẹ̀ mention ọmọ níbẹ̀ yẹn rárá.
A ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Torí kí gbogbo èèyàn bá tẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀, kì í ṣe ẹ̀yin o. Mi ì tiẹ̀ fẹ́ kẹ́ tẹ̀ mention ẹ̀ rárá.
Ẹ ṣé.
Ẹ má mention ẹ̀, ọ̀rọ̀ ọmọ tó kù yẹn gan ni kẹ́ ṣì sọ o. Ẹ mọ̀ pé
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, ẹ ní sùúrù fún mi mà. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, the first 24 hours is very crucial, and it is the information tí wọ́n bá gather ní àwọn èèyàn máa gbé. We don't want rumour mongering To ruin this case. Ṣé ti yé yín? Ẹ̀yin ti gbọ́, ẹ jẹ́ káwọn míì gbọ́ voice note yẹn so that a ní ṣerú ẹ̀ mọ́.
Àníkẹ́yẹ play ẹ̀ mọ́.
A máa play ẹ̀, ẹ jẹ́ n play ẹ̀ lẹ́ẹ̀kan. Àwọn kan náà wọ́n fẹ́ gbọ́.
Ẹ ti gbogbo yín lẹ mọ̀ Gàdáfì.
Àní wọ́n náà wọ́n fẹ́ gbọ́, ẹ jẹ́ kí wọ́n gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, for God's sake, ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ kí n sáré play ẹ̀ kan gbọ́.
Ó tún máa escalate ní kò sí kankan tó fẹ́ gbọ́ nú ọ̀rọ̀ tó sọ.
Ẹ ṣe mà, ó dáa, mo ti gbọ́.
Nú ọ̀rọ̀ tó sọ yẹn, kò sẹ́ni tí ìtàn fẹ́ gbọ́ nú ẹ̀. Ẹ mọ̀ pé òun náà láwọn ọmọ ní Dublin níbẹ̀ yẹn o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má tún jẹ́ kí nǹkan míì tún ṣẹlẹ̀ o. Eléyìí lè tún create another problem o. Ẹ jọ̀ọ́ o.
Kò lọ́mọ, ọ Tòkunbọ̀ ló lọ́mọ, Tòkunbọ̀ ló lọ́mọ. Tòkunbọ̀ ló lọ́mọ.
Ó lọ́mọ, torí tó bá yẹ pé ìwọ fún ara ẹ bímọ fún o ní mention.
Ah, ẹ mọ́ mi làwọn ọmọ yẹn máa jẹ́, àwọn tí mo bí wọn forúkọ mi náà ń jẹ́.
Ẹ̀yin nìkan.
All right ma, ẹ ṣé mà, ó dáa, mo ti gbọ́rọ̀ yín, ẹ dúpẹ́ mà. Thank you ma, mo appreciate yín. Ẹ jọ̀ọ́, ẹ má ti pè wọlé, máa pè gbogbo àwọn tó pè wọlé padà.
Ẹ káalẹ́, bàbá wa. Àjèrè gbogbo àwọn ọmọ wa lágbára Ọlọ́run sà.
Ṣé rí, mo ti máa ń pariwo títí títí fáwọn ìyá ọmọ tó wà nílùú yìí. Ṣùgbọ́n ara tí wọ́n ṣe tó dàbí pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ dé informant ọlọ́pàá nìyẹn. Ṣé gbọ́n mi mà?
À ń gbọ́ yín sà.
Tí wọ́n là ń gbé yìí nínú gbogbo Dublin yìí, àdúgbò tó burú jù ní Barbican, Tallaght, Johannesburg and Palestine. Àdúgbò tó wọn lójú tó pọ̀ sí jù ní. Ṣé rí, ẹwọ mi mà, àti láfíríkà, 99.9% àwọn òbí tó ń gbèlú tó wá láti Nàìjíríà, àdúró ni wọ́n di asylum seeker. Nígbà tí ìlú wo dẹ̀ dá tí wọ́n gbọ́ lálẹ́ ìbá wá sí ìlú wọn bí. Tẹ́ẹ̀dẹ̀ tí kọ́ wọ́n tẹ́wọ́ gbà wá. Ṣé kò yẹ ká sọ fún àwọn ọmọ wa irúgbìn tó sun adé ìlú onílùú? Torí máa sọ àyè fáwọn ètò ń gbọ́ yín mà. Ohun tó wá kùn lé ní ìkòsẹ̀ ìlú rí. Torí ẹ̀ kébi kan fúnra mi ti já ìta. Ìjọba ìbẹ̀rẹ̀ tí wọ́n ti di pé ẹ kéèyàn jalè níta gbá. Kò mú lè jà sí ọ̀nà èèyàn ní kékeré ní. Ṣé lẹ́yìn àwọn ọmọ tá bí wọ́n ṣe ń lu ìlú àwọn bí mi wá ní gbogbo tó bẹ̀rẹ̀ pẹ̀lú owó òun ni wọ́n lé káàkiri. Wọn ò lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú wọn.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, nǹkan tó ṣẹlẹ̀ lénìí.
Òun ni wọ́n lé kiri.
Ẹ jọ̀ọ́ sà, nǹkan tó ṣẹlẹ̀ lénìí la fẹ́ mọ̀ gangan.
Kí ló mọ́ tó ṣẹlẹ̀ lẹ́nu yìí pé àdúgbò tó bẹ̀ gbé àdúgbò burúkú ni. Ìjà wo ló máa jà? Tí wọ́n máa lọ sínú ilé àwọn òbí ẹ̀, tí wọ́n máa yọ ọ̀bẹ, tí wọ́n máa yọ àdá nílùú òyìnbó. Àti Nàìjíríà náà ó. Yọ àdá nílùú òyìnbó. Àti Nàìjíríà náà ó. Ọlọ́pàá náà ti bẹ́ẹ̀, wọ́n dẹ̀ kọ́ṣẹ́, wọ́n kọ́ṣẹ́. Ṣé gbọ́dọ̀ wọ́n fi fún mi títí tí ọ̀rẹ́ bí o ti kú lọ́dọ̀ mi kó ló ti gbójú lọ sí lọ́dọ̀dé. Wọ́n pèsè fún ọmọ ẹ̀ títí títí tó kó sọ̀rọ̀ ẹ̀ ń dá. Kó fàdà lẹ̀. Ṣé rí wọ́n ní bí ẹ bá ń jòkèjì ní ọmọ yẹn bá jòkèjì tó dodo. Ìjẹ́ tó ọmọ yẹn ọba tẹ́ jẹ́ parí fún àwọn akọ́rẹ́ tẹ̀ chéǹgì kó tó máa bá lẹ́gbẹ̀ẹ́ dé. Àwọn ọlọ́pàá tí wọ́n rí sí ní ìwọ̀n rírú ẹ̀ yìí. Lẹ́wọ́n ṣé bàbá ọmọ ẹ̀ tuntun tó fi ọ̀tá pẹ́lú mi. Òwò ká pa náà wọ́n fẹ́ sùn lẹ́sẹ̀ mi. Wọ́n fẹ́ ìtọ́mọ ẹ̀ lójú ọgbọ́n ọ̀bẹ tó dé gbogbo bá tóbi tó òfin ló fi kú. Ìkọ́ wọn lè sáàdì ọbẹ̀ ẹ̀rọ àdáyà pé ẹwọ mi ní ẹ̀bá jẹ mú kó tó mú kó kéè. Ẹ pariwo síta bá àwọn ọmọ ìka ọ̀rẹ́ ẹ̀ bá mọ̀ tó bá súnmọ́ yín kó tó wọ ọmọ ẹ lára. Ìtọ́sẹ̀ lẹ́nìí tí ọmọ Yorùbá wà ní kankan kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé tọ́ mi mà?
Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí n bi yín, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni wípé ọmọ yẹn ó stab èèyàn, àbí ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ nìyẹn?
Bẹ́ẹ̀ni, tó tún kọ̀dà tó kàdá ní àdá ló dé gbogbo àdá tó rí tó lọ tó lọ tẹ́tí bí tó ti dìbò lúkì.
So
Àdúgbò tó gbé mo sọ fún ilé yìí ni kò sí tó lọ tí mi ò mọ̀. Valentine is the first, Tala second, Valentine third, Valentine fourth. Wọ́n ṣe burú ní dọ́dọ́ bí òun sọ fún yìí.
Ẹ ní sùúrù sà. So mo fẹ́ get àárín yẹn clear. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni wípé ṣé news ló gbé bẹ́ẹ̀ àbí Wọ́n kàn ṣe
Ní ìṣìkọ́ máa ṣe gbọ́ mi, àti Ìgbò ni o, àti Haúsá ni o, àti Yorùbá ni o, àti South ni o, àti Zambia ni o, gbogbo Áfíríkà bàbá ṣe nínú yìí.
Mo kàn fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́ ní iṣẹ́ wa nísìnyí yẹn ni.
Èmi sọ fún yín ni, nígbà tó rẹ̀ ṣẹlẹ̀ fúnra mi, èmi fúnra mi ti pa ọlọ́pàá tèmi mọ̀. Kí á kí ló dẹ̀ dé? Ṣẹgbọ́n mi, Àwọn tó tún súnmọ́ fọmọ yẹn náà, èmi ti pè wọ́n dájú, wọ́n ní ọ̀rọ̀ òkèèrè tí ò bá lè tán, á dín kan.
Mo gbọ́ yín.
Ọlọ́pàá kẹ́bọ̀ yẹn. Àwọn òbí ìlú àwọn ibi tó ní pàdé sí pé àwọn òmùkútọ̀ ọmọ ẹni fẹ́ pé tó báyìí.
Àwọn olówó ibi tó ní fault sí.
Ẹ̀dẹ̀ wọn fọlọ́wọ́ bẹ̀yìn tẹ́ bá lówó bí ẹgbẹ̀rún tálíkà. Àdúgbò tó ti ń gbé dárí pé kò ní ẹ̀fà ọmọ wa. Èyí ká kókó bí lọ kó bá fún mi bẹ̀ lọ.
Ó dà, ẹ ní sùúrù sà, mo fẹ́ béèrè ìbéèrè bíi méjì kan lọ́wọ́ yín torí àǹtí Jane Revelation gan náà máa fẹ́ bá wọn sọ̀rọ̀ náà. Inú mi dùn tẹ́ ẹ pè wọlé. Ṣé mo wí pé a ṣì ń gbọ́ wọ́n ní wọ́n ní ni sà?
Wọ́n ní ni wọ́n ní gbogbo yẹn.
Eléyìí tẹ̀yìn náà sọ yìí náà, ká sì sọ pé wọ́n ní ni. Kò tí ì.
Àwọn ní kọ́ o, torí àwọn tẹ̀mí pé súnmọ́ àbọ̀mọ yẹn, lórí ẹ̀dá burú ṣẹlẹ̀ sí wa.
Àmì.
Ibi tó ṣẹlẹ̀ sí, ibi tí wọ́n mọ̀ ní. Àdúgbò tó ṣẹlẹ̀, ibi tí wọ́n mọ̀ ní.
So ó dá yín lójú.
Ọba tẹ sọ́tì yẹn mo ti lọ́ọ́ rí náà.
Ó yé mi sà. Mo kàn fẹ́ mọ òótọ́ àárín yẹn ni mi sọ pé ó ti sà.
Call kan tún wọlé láti Dublin ni o. Hello, Dublin. Hello. Yes ma, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? A wà lórí afẹ́fẹ́ o. Ok, máa gbé yín. Ok ma, ok ma, ẹ káàárọ̀ ma, ẹ káàárọ̀ ma.
Ah, ẹ káàárọ̀ mà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ látànà, ah God, it is well.
Yes, ma.
Ọlọ́run bá bá console ya ọmọ yìí.
Àmín.
But nǹkan tí ọkùn yìí sọ, ọkùn Gaddafi, ṣé ọkùn na brother Gaddafi? Oh my God, I'm so lánàá tí mo àbí láàárọ̀ tí mo gbọ́. Ah, orí bọ̀dá yóò pé o. Ọlọ́run. Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀? Ẹ rántí mi ò bẹ́ẹ̀, ẹ rántí ọmọ kan tí wọ́n pa lórí field nígbà tó lọ play ball jọ Sunday báyìí? Táwọn ọmọ òyìnbó pa.
Ṣé Tóyọ̀sí?
Tóyọ̀sí, ṣé àwọn ọlọ́pàá ti torí ẹ̀dá bọ̀ bọ̀ àwọn ọmọ yẹn?
Àtọ̀.
No.
It was about bíi 10 years ago nísìn náà, bíi 10 years ago.
Even gan sentence tán fún wọn gan kò tó nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ṣé tó káṣí wá gbà ká gbà pé because bàbá ìwé gàrájì tí wọ́n bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó rí wọn, ṣé ó wà bẹ́ẹ̀, ó lóun ò sí bẹ́ẹ̀, ó ló kàdà wọn kò bùn àbọ̀ kàdà wọn kọ̀ bẹ́ẹ̀, ṣé ó rádà lọ́wọ́ ọmọ yẹn? Káṣí wá gbà pé òkè ó wá ìkọ̀kọ̀ ṣẹlẹ̀, ó gúnyàn lọ́bẹ̀ẹ́, ṣó yẹ kó wá yìn níbọn ni?
Àbí o.
Ṣó yẹ kó yìn ìbọn ni? Ṣùgbọ́n nítorí kí yóò bá ṣiṣẹ́ lọ́ fi dẹ́wọ̀n sí wọ́n bá ti wá yìnbọn, wọ́n yìn lẹ́sẹ̀ ẹ́, ó wá bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀ ẹ́, ó ní ìwọ̀n ní information kátẹ́gbà pé àwa dádúró nílùú àdúró, àwa dádúró nílùú yìí. Ṣé ẹ wá níbi káwọn ọmọ kọ́ wá máa pa àwọn ọmọ wa ni?
Àbí o.
They were born in Ireland. Ìgbà tó gbẹ́ pé kò tiẹ̀ tó kan rí, ẹ wò ó, ọ̀rọ̀ wọn ò ní sí Ọlọ́run. Ìgbà tó wọn ò tọmọ rí, wọn ò mọ tó ṣe ń ṣe wọn, wọn ò ní iṣẹ́ wọn because wọn ò understand ibi tó kàn ti ṣẹlẹ̀. Even it's not terra stamp, it's terra stamp, terra stamp, it's Clooney. Ẹ tó bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀, ọkàn sọ kọ́tọ̀kọ́tọ̀, wọ́n dẹ̀ náà wọ́n ṣaṣojú àwọn Yorùbá. Ah God, this man is crazy. Ọlọ́run àti wípé ẹgbẹ̀rún ẹ máa bá iṣẹ́ yìí lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Inú kan bí mi ni.
Thank you ma, thank you. Ẹ ṣé, mo dúpẹ́.
Nǹkan tó Yes sir.
Ó ná ọmọ yẹn ti ṣe jù.
Lójú ni pọ́mọ yẹn ń stab èèyàn, bọ̀ síbẹ̀síbẹ̀ sà. Ok sà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ṣó yẹ kí wọ́n pa bẹ́ẹ̀ yẹn sà?
Àní wọn fẹ́ pa.
Ok.
Mo mú fún ọmọ àkàtẹ́ ìpè movement and the salary tí wọ́n lè lórí àgbẹ̀tọ̀ bẹ́ẹ̀ sùn tẹ̀ lẹ́sẹ̀ kó lọ bọ́ lóko lọ sí ní báyìí ní nọ́mbà movement.
So anyway, the most important thing that I want to say is that if you are a community leader, you think you are a public figure, you think you are mad, you matter within the society, you are self-acclaimed celebrity, or you think you are a celebrity, you don't utter words in public that will come back and haunt you. This is a very, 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 very sensitive issue. 24 hours are crucial because the Gardaís will be gathering information all over the place. And it is what we feed them that they will come back and feed us. If somebody calls himself a community leader And had already condemned the parental skills of black people, condemned the boy himself, and also put the blame on the boy that he was carrying machete and he actually stabbed people. That is what is going to be written in some of the reports. And that is why I'm calling out this man. The most important thing is that justice for the family of this boy. And how can we do it? Is by joining forces with the people in Ireland. And although we are on lockdown now, when their next rally is on and right here can go to Ireland, I will be there, and I want people also to be there because it can be anybody. It can be anybody. Black Lives Matter. Our children matters a lot to us. Good morning, ma. Hello, ma. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni, ma? Okay, all right, ma.
Mi fẹ́ kẹ́ máa dúẹ̀ lórí ọ̀rọ̀ Gaddafi.
Mo ti gbọ́.
Sísá ìjọ.
Ẹ ṣe. Ṣó ti tán?
Mi fẹ́ kẹ́ dúẹ̀ lórí ọ̀rọ̀ yẹn.
A ti sọ.
Mo rò pé ó yẹ ká screen àwọn tó jẹ́ community leader wa gan, by the way. Some people cannot be our community leader. Some people who cannot lead themselves cannot lead us. Àbí kí lẹ feel?
Bẹ́ẹ̀ náà ni.
Because kò yẹ kí irú, because irú àwọn bẹ́ẹ̀ yẹn náà máa pè tó máa fi investigate ọ̀rọ̀ lọ́dọ̀ wọn.
Exactly, and that is why I'm calling him out.
Tó bá ti lè sọ̀rọ̀ kan, keep quiet. So a máa screen àwọn leaders because Ireland belongs to, kó má ba Ireland jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Torí community leader is very important, and àwọn youth leaders, mi tí ì rí some of them gan bẹ́ẹ̀ yẹn.
No, wọ́n wà ní rally lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n wà ní rally lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn obìnrin wà ní.
Bóyá kọ́ dẹ̀ educate Baba Gaddafi regarding what he has to say, because ọ̀rọ̀ wọn ó wà very important at this moment. So wọ́n tẹ̀ gbé ọ̀rọ̀ wọn sẹ́gbẹ̀ẹ́, but they need to educate him. Kán pè wọ́n to order on time because wọ́n máa pè wọ́n, I'm very sure, láti investigate lọ́dọ̀ wọn.
Exactly. Toró ti self acclaimed ni.
I need kán pè àwọn tó wà ń bẹ̀ yẹn, kán pè wọ́n, kán bá wọn sọ̀rọ̀ in relation to nǹkan tó bá máa sọ, because we need to talk now to support ourselves at this moment.
Yeah. Ẹ ṣé, mo dúpẹ́.
So ẹ má wulẹ̀ gbé ọ̀rọ̀ wọn sí kinní. Kán pè wọ́n, àwọn tó wà ń bẹ̀ yẹn, kán bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. God bless you. So, as we were saying, what people put out matters. What you say on here matters a lot. The guards are everywhere. They are befriending people. Befriending in quotes. I don't mean befriending as in what way by thinking, but they will want to have a rapport with people. And it's what we put out there. Ah, àwọn ọmọ wa ò dáa. Eh, àwọn ọmọ wa ò ṣe kíní kan kíní kan. Àwọn ọmọ wa dáa. They are good children. And because majority of us are single parent does not mean that these children are not turning out fine. They might have challenges. They will overcome it. And that is what I'm saying. Black Life Matters. If we say Black Life Matters, we must stick together. We must stick together. Don't say things that you have not seen. Don't be a rumor monger. Don't be it at all. At this time, it's very crucial. Let us support the family with our prayers, with our solidarity. Call them. Whatever you can do, you go online, condemn. We on this platform today, in all entirety, we condemn what the guards have done in Dublin. What they have done is totally, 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 totally uncalled for. They have stolen a life. They took away a life from us. A boy that can be anything in the future. The fact that you have mental health challenges does not mean that you cannot be good. Everybody have it. Even in the royal family, they have mental challenges. Everybody has it. He may have overcome it in the future and turn out to be somebody very, very good within the society. But because he has a mental health illness does not mean that we should condemn his parents or to condemn him. Let us stand together at this crucial time. Let us stand together. They had actually purported in their heart that they want to kill that boy. And that was why five bullets were rained into his stomach. It can be anybody. Please let us tell our children, when the police stop them, let them stop for the police. Let them raise up their hands. Let them not argue with them. Going into second slavery. Nígbà tá a bá lè sọ̀rọ̀, tó kọ́ ṣàdédé dáyọ̀ dúró, tó ní kó dúró, tó dẹ̀ sọ pé, "Why did you stop me?" Tí wọ́n ní you are rude to them.
And that is what I'm saying this morning. When one actor tó wà nínú House of Assembly, ńgbà tó sọ̀rọ̀ nípa EndSARS tí ò sọ nǹkan tó dáa, mo ti gbàgbé orúkọ actor yẹn, Desmond, we called him out. Everybody called him out. So I see no reason why I cannot call Niyi Oyewole out on what he had said on the social media. This is not about me hating him. It is about giving him a constructive criticism. A constructive criticism. And so that in future, he won't do such a thing again. I don't want to call him one-on-one. He said it on social media, so the thing must be said on social media. If you call yourself a community leader, you must know what to say on here. We shared that program. That program has reached about 33,000 people. It has gone viral. And so we don't know where it's going to be. It will go into the guys themselves. They have interpreters amongst us that is going to interpret it for them. So we should be mindful of what we're going to say. At this time, the family needs our prayers a lot instead of rumor mongering. And that is where I'm going to end. Yeah, Desmond Elliot, yes. So anybody that is on social media, especially on Facebook, and I go and I see you that you have not done the right thing, I will call you out, irrespective of who you are. If I do the wrong thing, call me out too. This is not about relationship. It is about a community leader not behaving right. It is about a community leader not behaving right, not even having empathy for the family, not even having any empathy whatsoever for the family. It shows in your tone that you are trying to say he deserved to be killed. Wọ́n fẹ́ shoot ẹ̀ lẹ́sẹ̀ ni. Wọ́n fẹ́ shoot ẹ̀ lẹ́sẹ̀ ni. Ó dẹ̀ bá lápá lẹ́ẹ̀márùn-ún, ó bá láyà lẹ́ẹ̀márùn-ún. It's not nice. You have your own children, which you have not looked after. And so you don't know how to empathize with a woman. On that note, I remain yours, Adebimpe Alasho Adura. It is not about a relationship. It's about a woman that has lost an adorable son and a woman that is standing up for youth and for women had come out this morning to call out a community leader that did not say the right thing, that said all the wrong things at the wrong time. So let us be mindful of what we are going to say or what we type on social media. It is very, very important, especially when we claim we have a name. On that note, I remain yours, Adebimpe Alasho Adura. Let us have a good and happy new year. In that family, if you wish them happy new year, it's okay. But I know in some minutes time, they are going to be crying. They are still crying and they are still mourning. And it is the beginning of the year. And we know how we Africans, how we take the new year. How we take the new year. It can happen to anybody. It can happen to anybody. It can happen to anybody. Let us know what we are going to say. It is not the fault of the woman. It is not the fault of the boy of his mental illness. And it is not about parenting skill at all. It is about police brutality. And that is what we're saying. End SARS in Ireland. End SARS in Ireland. Gardaí, stop killing our children. They are precious to us. Thank you very much. Adebimpe Alasho Adura. God bless you and have a happy